Òṣìwò tó gbómi mi, ayé ẹ̀ máa bàjẹ́ ni. Táláàárọ̀ bá ní kó da fún ẹ, ọlọ́sàn ò ní jẹ́.
Kí ló ṣẹlẹ̀ gangan? Ẹ̀dẹ̀ ń ṣépè ń ṣépè ń ṣépè, ṣé nítorí omi? Tó bá dẹ̀ gbomi ẹ̀ dẹ̀ lọ pọn mi mi. Ṣé yóò mọ̀ pé ibi téèyàn bá ti ń ṣépè fún àwọn tó wà ń bẹ̀ ọ̀rọ̀ máa forí kẹ́pẹ́ ni? Ẹ̀dẹ̀ ń ṣe ń ṣe ẹ̀dẹ̀ ṣe sùúrù. Ẹ wo lẹ̀ ṣe?
Gbàrà mi dá lẹ́nu, mi ìpè tí ń fi o má fi lọ mí dá sí, mi ìpè yín sí rárá ni. Olórí burúkú máa ń ṣàǹfààní tó gbómi mi. Ẹni táyé ẹ fẹ́ bàjẹ́ tó gbé omi mi, máa ń ṣàǹfààní èèyàn tí ò ní dá fún.
Ẹnu olùsí sọ̀njà rẹ̀, orí ẹ̀ burú ni.
Olórí burúkú olòṣì tó gbómi mi.
Mo rò pé orí ẹ̀ ò pé ṣá.
Máa ń ṣàǹfààní tó gbómi mi ni mò ń bá wí.
Orí ẹ̀ yìí ni, ṣé o rí ke lọ́wọ́ mi?
Sẹ́yìn lẹ gbé bẹ́ẹ̀ ni. Sẹ́yìn lẹ gbé bẹ́ẹ̀.
Àbórí sórí ẹ̀ pé ṣá.
Sẹ́yìn lẹ gbé bẹ́ẹ̀ ni. Olórí burúkú olòṣì máa ń ṣàǹfààní èèyàn tí ò ní dá fún. Táláàárọ̀ bá ní kó da fún, alálẹ̀ ò ní jẹ́. Tálálẹ́ bá jẹ́ ọlọ́sàn ò ní jẹ́ kó da fún.
Gbẹ́nu olùsí sọ̀hún, gbẹ́nu olùsí sọ̀hún, ọmọ òṣì, olòṣì, olòṣì, olòṣì ni àbíbá.
Sẹ́yìn lẹ lómi yẹn ni, sẹ́yìn lẹ ní ni. Sẹ́yìn lẹ lómi, sẹ́yìn lẹ ní ni.
Orí ẹ̀ burú ni, mi ò lè gbómi ẹyin.
Sẹ́yìn lẹ ní ni.
Ó dẹ̀ bá sọ̀rọ̀, ó dẹ̀ tún wọ̀rọ̀ jáde lẹ́nu.
Ó ṣàgídí, ó ṣàgídí.
Are you normal?
She's not normal.
Ta ni ò nọ́mà báyìí?
Both of them. Oh.
Àbíbá, kí ló dé ganan? Ah, ìwọ lé ní ìwọ lánàá bẹ́ẹ̀ kó àpọ̀kọ̀ jẹ, kí ló ṣe é ganan? Ṣé fìlì kan ẹ̀ ló ṣiṣẹ́ tó ti bá gbé hamọ́ ògbó lé ni? Àmọ́ alẹ́ fùrù fùrù ọwọ́ ògbó yàn, kí ló dé?
Ṣé ẹni kórìí ọmọ yìí ti dàrú?
Orí ẹ̀ ò pé rárá.
Nítorí mo mú omi, mo lọ fi omi wẹ̀, ó dẹ̀ pé èmi ni má ṣàǹfààní. Ṣé ẹ̀rí àbíbá? Ẹ máa bá sọ̀rọ̀.
Sọ pé ẹgbẹ́ ẹ̀ kó má bínú bí ẹ̀gbọ́n ẹ̀ dáadáa là á bẹ sọ.
Ẹ̀gbọ́n mi kan sẹ́yìn. Bọ̀rọ̀ mi dẹ́lẹ́ tó fẹ́ máa ṣe yẹn. Láyé láyé tó bá dá sọ́rọ̀ mi mọ́ láyé láyé máa ń nà ẹ̀ máa ń nà ẹ̀ máa ń nà ẹ̀ máa ń nà ẹ̀ lára. Ó yá wẹ̀rẹ̀ ni.
Àmì ṣẹ́ẹ̀rí ṣá, ṣẹ́ẹ̀rí bá bó ṣe ń gbé mi ṣépè, ṣẹ́ẹ̀rí bó ṣe sọ̀rọ̀ burúkú sí mi. Tẹ́lẹ̀ bá ń gbé mi ṣépè nítorí ọ̀rọ̀ omi òṣomi. Ẹjọ́ kí ló fa gbogbo yẹn wá? Ẹ lè bá sọ tọ̀rọ̀ àbí? Ẹ lè bá sọ̀rọ̀. Kò sí wàhálà. Ó ti dà.
Ṣé bọ́ sọ pé àkọ́bí ẹni àbúrò ẹni ni? Ẹ́ èyí tí wàá tàbúrò ẹ tẹjọ bèrè orogún nu léyìí sí kò ìpọ́jọ́ kò tí ì pòṣù. Ẹ bẹ̀rẹ̀ gbèsè ayé yín láti kékeré báyìí. Kí ló dé? Kí ni mo ṣe fún yín gan? Kí ni mo gbà lọ́wọ́ yín gan tẹ́ fẹ́ gbẹ̀mí lẹ́nu mi? Mo bèrè lọ́wọ́ ẹ̀gbọ́n, kí làbúrò ẹ ṣe fún ẹ? Ò rọ́rọ̀ sọ. Abẹ̀yí àbúrò òun náà rẹ̀ jọrò. Àbí lórí kí ẹnu ṣé ẹ fẹ́ pa mí lọ́jọ́ àìpé ni? Kí ni mo ṣe fẹ́ yan ọmọ ìgan pàápàá? Ẹ kí ló dé?
Ẹ wò, èmi ò ní problem o.
Èmi ò bá lẹ́jọ́ kankan tí mo fẹ́ bá rò. Tẹ́ ẹ bá ti lè pé kẹ́ ẹ bá sọ̀rọ̀ níbi tó ti ń gbọ́, kó dẹ̀ gbọ́rọ̀ sí yín lẹ́nu. Tí ó bá ti gbọ́rọ̀ sí yín lẹ́nu, tó jẹ́ pé ìwà yìí ló fẹ́ máa wù lọ, máa fi lélẹ̀ fẹ́ yín méjèèjì o. Máa fi lélẹ̀ fẹ́ yín méjèèjì, máa mọ̀mọ́ sọ́ra mi nù síta, máa lọ wá bó ṣe máa da fún mi, máa lọ wá síta o.
O fẹ́ ṣe kí ni?
Máa fi lélẹ̀ o.
Láti kúkú pa mí, kúkú pa mí, kílẹ̀ fún mi, wọ́n pa mí lẹ́lẹ̀, pa mí, pa mí, kí ló dé gan?
Máa fi lélẹ̀ fún mi o, máa fi lélẹ̀. Mo ti gbọ́, mo ti gbọ́.
Kí ló dé?
Kò gbé fóònù náà bẹ̀rẹ̀ sí máa.
Bàbá yóò gbé kọ́ ọ.
Àwọn òkú láyé mi báyìí. Kóra mi sí báyẹn wó táyì. Ẹ́
Ní sùúrù, àmọ́ nǹkan tó ṣe bóyá kankan ṣe lọ́nà ni àmọ́ pé kò ń ṣèyàn bẹ́ẹ̀ yẹn.
ṣé òun lè gbàrú ẹ̀ ni? Ó dẹ̀ ní kí n ní sùúrù. Kò lè gbàrú ẹ̀ náà.
Rọra rọra máa ó mọ bóyá kankan ṣe tó yẹn ń bọ̀ lọ́nà ni rọra máa gbẹ̀mí ẹ̀ gbóná. Irú mọ̀lẹ́bí.
Má bínú, má bínú. Nǹkan kan ló come up.
Jọ, ṣé mo lè béèrè kankan lọ́wọ́ ẹ̀? Jọ, má bínú. Ṣé mo ṣẹ̀ ẹ́ tẹ́lẹ̀ ni? Débi pé táìmù tó bá yẹ kó resume níbi iṣẹ́, wàá pẹ́ dé náà ni, wàá dé wàá máa tẹ́wọ́ pẹ́pẹ́pẹ́pẹ́ ń bí. Kí ni mo ṣe fún ẹ gangan?
Mi ò lè dédé máa ṣe ìkúrú nǹkan bẹ́ẹ̀ sí àwọn tó jẹ́ àwọn tó ti tò síbi ẹnu ọ̀nà bathroom tó fẹ́ wẹ̀ nílé wa. Wọ́n pọ̀ bí wèrè.
Kí ni ìyẹn ní í ṣe pẹ̀lú ilé ayé tèmi? Kí ni ọ̀rọ̀ ilé yín ní í ṣe pẹ̀lú ibi iṣẹ́ tó wà? Kó o jẹ́ kí kọjá jàre. Bẹ̀sí bàbá máa gbèjà ẹ̀, wàá máa gbèjà ẹ̀, ẹ̀ mẹ́rin kí má bínú má bínú. Ìwọ tún fẹ́rẹ̀ jọ mi, wọ́n máa jọ lé wa kúrò níbẹ̀ yẹn.
Wo kí ló máa ń ṣe ìwọ náà? Ọ́tò balùwẹ̀, kí ló dé, kí ló ṣe balùwẹ̀ yín? Ó ti jẹ́ pé ìwọ náà nìkan ni. Ló sáré lọ bo ìwọ ní máa yọjú nǹkan kan. Ó mánéjà wà lókè, ọ̀rọ̀ rí wọn mi mọ̀ nǹkan tó fi yọjú. Bá dẹ̀ mọ̀ pé o ti ríṣẹ́ sílẹ̀.
Bẹ́ẹ̀ sà. Yes sir.
Mélòó ni cornflakes yẹn?
Ó sì kù mẹ́ta mà.
Oats yẹn ńkọ́?
Ó sì yẹn ṣì pọ̀.
Ṣé gbogbo ẹ̀ ló wà ní store?
Bẹ́ẹ̀ mà, wọ́n wà ní store.
Mílò ńkọ́?
Àwọn mílò yẹn náà wà ní store.
Ṣáà rí pé o kó mílò jáde.
Ok ma, mo máa Yes ma.
Ó ti kéré jù.
Ẹ káàsán, madam.
Ẹ káàsán sà.
Ẹ kújọ́ mẹ́ta. Báwo everything?
Kí ló dé wá dé?
Ah, ó ga yín lẹ̀ béèrè wa o.
Ṣé ẹ travel ni?
A travel náà ṣe dé ni.
Yeah, you are welcome, sir.
Ṣọ́ọ̀bù yìí mà ti wá dẹ́ndẹ́ gan kẹ.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Lovely. Nice one, nice one. Báwo ni my dear ṣe wá òkè?
Fine sir, fine sir.
Ẹ jọ sáré fún mi ní cost price àwọn items yìí.
Okay sir.
Mo ní ìdí ẹ̀ ASAP.
Okay sir. Madam, ẹ jọ̀ọ́ ẹ yá mi nígbà yẹn.
Ah, ó tí kò tán látàárọ̀ ni.
Mo ti fẹ́ kọ́ tán ma.
Ẹ jẹ́ kó farabalẹ̀ kọ́. Price tó bá wà òkè ni kò fún mi o.
Yes sir.
Ó yẹ kẹ́ mọ̀ pé àwọn kì í jojú yín bẹ́ẹ̀. Owó sì lálẹ́ ń tà.
Mo ń bọ̀ o, because mo ní plan kan tí mo fẹ́ ṣe náà already.
Okay.
Okay, really? Kí ló kàn bí? Ó jọ ṣé two ni àbí?
400 ni sir.
Oh, 700 àbí?
Bẹ́ẹ̀ sir.
Oh, okay. Anyway, not bad, not bad, not bad. It's okay. Ẹ ṣe mọ̀ kó tó wá ṣe fún mi sìn.
Okay sir.
Fún mi ní two two packs gbogbo items yìí.
Okay sir.
Then kó wá ṣe total cost price fún mi.
Yes sir.
Mo dẹ̀ sure pé madam wọ́n máa fún mi discount lórí ẹ̀.
Kò sí problem, sir. Thank you, sir. God bless you, sir. Ó yá kẹ́ ẹ tẹ̀lé.
Kí lọ ẹ̀ bóyá tó bá di.
Kí ló ṣe tó pẹ́ níbi iṣẹ́? Ẹ́
A ní crisis ní ilé wa ní sà.
crisis orí burúkú wo ni ẹ?
Àkànṣe torí orí burúkú náà ní sà.
Ṣe bí wọ́n sọ pé wọ́n máa ń báyàn wáṣẹ́ ni wọn kì í báyàn ṣiṣẹ́? Ṣé ìwọ mọ iye àwọn graduate tó wà ń tà tí wọ́n ò ríṣẹ́? Ẹ́ ìwọ jẹjà ríṣẹ́ wá fi iṣẹ́ play game àbí?
Mi ò fi play game, wèrè crisis ta ní náà ló affect mi sà.
Ẹ wo, jẹ́ kí n sọ kékeré fún ẹ. Ọjọ́ tó bá tún pẹ́ débi iṣẹ́ yìí, ẹ́ o máa fi lé iṣẹ́ yìí, o máa fi pàtó ni.
Kò ní ṣẹlẹ̀ mọ́ sà.
Can you just imagine? Ẹ́
Ẹ má bínú sà. Ẹ sà, mi ò mọ̀ bóyá wọ́n ti máa yín nu bí àbọ̀n ti máa yín dust bí láàárọ̀ sà.
ṣùgbọ́n àdúṣà. Mo ní kó máa lọ. Can you just imagine?
Dẹ̀ríkà kan àbí?
Dẹ̀ríkà kan. Kẹ̀dẹ̀jọ́ kẹ́ bá wa fi sí o. Torí bẹ́ẹ̀ ṣe máa máa tẹ̀ wá fún yàn nìyẹn tẹ́ẹ̀ ní lè fi sẹ́wà fún yàn. Ẹ kì í máa ń fẹ̀yìn sí eré wa, lè máa máa tẹ́wọ́ sẹ́yìn, ẹ máa máa rán ẹni wá, ẹ máa kó gbogbo wọn papọ̀, ẹ máa contribute wọn papọ̀, ẹ máa máa fi ta lágolo fún yàn, ẹ tún máa máa gbágolo ń dì. Ṣé mo pé èèyàn tó yàn fẹ́ràn lèèyàn máa bá rajà ni? Àwọn tó máa wà bẹ́ẹ̀ gan gbà mí ti bá lọ́wọ́ máa ṣẹ́jú sí mi pé kéèyàn máa bá wọn rajà, á ní bá wọn rajà, wọ́n máa bá yín rajà. Mo kàn máa wò pé kò sí pé kéèyàn máa ṣẹ́jú sérò èrò mọ̀bí tó ń lọ. Ṣùgbọ́n ẹ̀ kì í mọ̀ lóore, ẹ̀ kàn máa ṣe bí kíní. Síbẹ̀síbẹ̀ àníwò wá yín, àwọn bá yín rajà, tí wọ́n máa ṣe bí bákan bákan. Ẹ bá mi fi sẹ́wà o, àwa yín ọ̀hún dẹ̀ kì í wú, kì í wú.
Dúró kọ́ńfọ́, ṣé o wá ra ẹ̀wà ni àbó wá ṣẹ̀kẹ̀bù? Torí tó mú gbogbo ẹ̀ tó kàn dálẹ̀ bíi typewriter, wọ́n máa máa Fèmí sọ́wọ́ lọ́wọ́, wọn ò ní Fèmí sẹ́wà. Ṣé kí n fi agolo mílìkì kí n fi ṣe ní sídẹ̀ríkà ẹ̀wà kan?
Ẹ dẹ̀ríkà owó kọ́ ni mo fi ra dẹ̀ríkà lọ́wọ́ yín, ẹ̀rọ pé ìdí kẹ́yìn máa ra dẹ̀ríkà ẹ̀wà. Ẹ má jẹ́ n sọ̀rọ̀ sí yín o. Torí tó bá yẹ pé nílé la wà ń sìn tó máa ń sọ̀rọ̀ lọ́gọ̀ tán ní àwọn kan, ẹ̀yin lè máa dá sọ̀rọ̀, ẹ máa lè fi sọ̀rọ̀ lọ́rọ̀, ẹ̀yin lè fi sẹ́wà. Ẹ máa máa sọ̀rọ̀ tí ó kàn yín, ẹ̀yin lè máa mọ ọmọ tí ò ń kíyà ẹ̀ tó bá jí ọmọ tó ń ṣe tó ń rìnrìn ranù kiri, àwọn ọmọ yín ò dẹ̀ wá òkè. Wèrè yẹn náà máa expect kí máa pè òun láǹtì, kí máa pè láǹtì. Ṣé èmi tí mo kúrò nígboro tí mo wá gbalẹ̀ síbi, ó mọ éèjì mi, ó mọ̀gbà tán bí mi, tó máa máa sọ̀rọ̀ sí mi anyhow. Ẹ jẹ́ fúnra yín ní brain kólúkálukú mọ nǹkan tó ṣe kẹ́ fi sẹ́wà fẹ́mi.
O ò gbádùn rárá o. Torí tó o bá gbádùn ni ò ní dúró bẹ́ẹ̀ yẹn, kó o dúró bí igi ọparun, kó o máa dé ọ̀rọ̀ sílẹ̀ fún mi lórí pé wàá ra ẹ̀wà ₦200, kí n mú ẹ̀yà agolo ₦100 kí n fi ṣe ní sí ẹ̀wà ₦200. Dúró, ta ló bí ẹná tí ò kọ ẹ? Kí ni mo tiẹ̀ sọ? Ò bá rí ìyá bí, ò bá rí ìyá kọ ẹ, ò bá wá.
Ẹ wò, kéèyàn kankan máa sọ̀rọ̀ sí yá mi o, kéèyàn kankan máa sọ̀rọ̀ sí yá mi, èmi ò fi yá mi mi gbé yá mi wá síbi. Wọ́n gba ẹ̀wà lọ́wọ́ yín, ẹ̀wà yín tí ó kì í wú tẹ́tí máa pa owó lé lórí. Kí ló fẹ́ fọ́gí burúkú gan láàyè èmi àti yín? Kí ni gbogbo wèrè gan? Torí pé èèyàn bá yín rajà, Ẹ jẹ́ ká máa sọ̀rọ̀, ká máa la ọ̀rọ̀ wa, ká máa mọ àwọn ọ̀rọ̀ tá máa sọ o. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run o. Bá tí mo fẹ́ sọ̀rọ̀ ọ̀rọ̀ àwọn ọmọ yín sí, mo fi respect kó tẹ̀ pé orí wọn ò pé. Àtẹ́lẹ̀ tó ní kí wọ́n máa pè oníbọ̀dà máa fún gbogbo wọn ní size wọn. Respect ọ̀rọ̀ díẹ̀ díẹ̀ lára ń fẹ́ náà.
Kó lẹ́nu lọ ṣọ́ọ̀bù.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Kó lẹ́nu lọ ṣọ́ọ̀bù mi. Òun wà mo expect
Mo respect yín ni o.
Ó rí bó ṣe rí. Ó rí bí ọparun ọ̀bọ lásán lásán. Mo náà ti rí kinní iná. Àwọn ọmọ yìí yẹ ó sì nǹkan. Má déwájú mi wá jẹ, má déwájú mi wá rajà mọ́, ṣọ́ọ̀tì pọ́. Má dé ibi wá ra ọjà mọ́. Ọjà tí ẹ̀kọ́ ló máa yó mi. Ó rí bó ṣe rí.
Kó tẹ̀síwá sí ìtò àjọ mi lójoojú àwọn ará ilé ẹ̀ kí ló dé tó ń kọ́ra mọ́ra wọn bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ yẹn wọ́n máa ń bára wọn jà. Ìwọ rí pé ó dàbí kán jọ ń ṣe nǹkan pọ̀, ọjọ́ ńlá ṣe pọ̀.
Ẹ rọra o, ẹ rọra o, ohun tí wájú oúnjẹ jọ mi ò lè rojọ́ o. Nǹkan tójú èèyàn bá rí lèèyàn máa ń sọ.
Ìwọ náà ti gbọ́.
Pé kí ni?
Èmi mọ̀ pé tí wọ́n ti gbogbo èèyàn.
Ẹ jẹ́ máa ṣọ́ra yín. Nǹkan tó tiẹ̀ máa ń dùn èmi ní ti mọ́mì wọn yẹn. Kò mójú kò mọ̀ra. Ẹni tó yẹ pé àwọn ọmọ òṣì náà ń ṣe kiri, tó yẹ pé wọn ò gbádùn, òun ló máa rí ọmọ tó yẹ pé kò mọ̀yàn kí ó máa rìnrìn òṣì kiri. Ó sọ̀rọ̀ sí mi ní last week, mo sọ̀rọ̀ gbá lórí padà.
Ẹ ó yáwó lọ́wọ́ ẹ̀. Ṣé káwọn tó máa jẹ gbèsè mọ́ ti lọ? Pẹ̀lú gbogbo nǹkan tó wà ní, ṣé káwọn tó máa jẹ gbèsè? Ẹ kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ ń bọ́ lọ́wọ́? Ṣé wà ní ìgbé yẹn?
Wọ́n sọ̀rọ̀ sí mi ní last week, mo sọ̀rọ̀ gbá wọn lórí.
Wọ́n tọrọ oúnjẹ lọ́wọ́ ẹ̀ kó ṣe nǹkan tó dáa. Ṣé wà ń bẹ̀? Wọ́n lè sin gbẹ́jà máa sọ̀rọ̀ wa lọ. Kò sí wọn bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ ẹnìkan kọ́, mo wá èèyàn tí mo lè rán sí yín ni tó máa jíṣẹ́ bí ìmọ̀ bá ṣe máa jọ wà níbi tá a máa rán ara wa síra wa. Àní wọ́n sọ̀rọ̀ sí mi last week, èmi náà sọ̀rọ̀ tèmi padà, mo sọ̀rọ̀ gbá wọn lórí ní last week, last week.
Ẹ wọ́n fọ́ pílásìkì ẹ.
Hey!
Tó bá fọ́ pílásìkì ẹ gbogbo ẹ lọ́wọ́ wọn. Wọ́n sì máa fọ́ pílásìkì tiẹ̀ torí kíni? Gbá lọ́wọ́ wọn.
Ẹ máa ń gbọ́, ẹ máa ń gbọ́ ilé lọ́lọ́ tarara etí relé, etí yín ti relé, ẹ lè gbọ́rọ̀ mọ́ tí Jésù fi máa dé.
Ẹ wọ́n ní kó fọ́ sókè.
Ire o, ire.
Kí ló ń ṣàmì àbòsí wèrè tá a máa rí sọ nìyẹn? Ẹ̀rọ lẹ́kùn da agbónú lé irú. Ṣọ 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 ilé àwí tiẹ̀, ilé àwí tiẹ̀. Gbogbo tẹ̀ sọ́nà láti gbọ́ mi mọ̀kọ́ tó lọ́n gan dá mi sínú ilé ìfún gan. Amẹ́ríkà ló yẹ kí n kọ́ lọ́n kí n wà kí yé gbélé face me and slap you tí màá kàn máa fetí gbọ̀gbọ̀ kúgbọ̀ lójoojúmọ́. Àwọn à ń tọ́lẹ̀tì lálẹ́ kan mẹ́ ẹ̀ jẹ́ ká ráyè ṣe nǹkan tá à ń ṣe. Ó ti mọ̀ ọ́ la gbọ́dọ̀ nǹkan tẹ̀ sọ ni mo gbọ́ tó fi yẹ sọ.
Ẹ nígbà tó wọ́n kó laagun ó gbòdì lára ẹ̀, ó gbọ́dọ̀ jókòó sínú tọ́lẹ́tì pé kò ní tutù. Kábàlágùn mo tọ́ fún ẹ tó gbòdì lára ẹ̀ kí wá ló kọ́ mi pẹ̀lú yìí. Abẹ́rẹ́ gbọ́ nǹkan tó ń sọ, òun yàgbẹ́ látàárọ̀, òun tọ́lẹ́tì látàárọ̀. Kí ló kọ́ mi pẹ̀lú kó tọ́lẹ́tì? Kí ló kọ́ mi? Àmọ́ rí ìbáku.
Àbíbà, tá bá ti jẹun tán, tó bá ti di ọjọ́rọ̀, wàá bá lọ sí ọ̀dọ̀ ìyá Súnmọ́.
Ma.
Kíní èpo iṣu tó ní ká wá gbà àti epo ọ̀gẹ̀dẹ̀. Ṣọ̀gbẹ́ àkúdí, ó lóun fẹ́ fún wa ní àwọn ẹran kan pé ká máa sìn. Ìyá Kúdí tó ní ká wá máa kó èkó ni.
Ọkọ mi.
Ọmọ olóòfújà, ọmọ àtìtí olú. Káàbọ̀ bóun níṣẹ́ lónìí. Pẹ̀lẹ́ kú àtàrà oṣù rẹ̀ ra. Àbíbá, ọ̀yá ìdè bóúnjẹ fẹ́ gbọ̀n.
Oúnjẹ fún ta ni? Oúnjẹ tí mo fowó ara mi sè. Kí wá gbé fún má ṣàǹfààní kan kó jẹ. Ó tẹ́ mi lọ́rùn kí lọ gbé fádìyẹ ń tà.
Àbíbá, jọ, kí ló jáde lẹ́nu ẹ̀ sìn? Dá mi nù.
Ṣèbówó ara mi mo fi sè. Èèyàn tó bá wù mí ni mo lè fún lóúnjẹ mi.
Èèyàn lọ látàárọ̀. Àbí? Bó dé ń sìn kó bóúnjẹ fún wọn ló lè bóúnjẹ fún lóríire kan. Kẹ má sòdì ọ̀rọ̀. Ṣé tóun bá gba sálárì tó bá mú alẹ́ kí ṣe pàjọ fi ń jẹun nulẹ̀ yìí? Dìde kó fẹ́ gbọ̀n ẹnu jẹ.
Ẹ̀jẹ̀
Àǹtí, mú ṣebí kó máa bọ̀ kí mi àti ẹ̀jẹ̀. Mo tiẹ̀ tí yóò gan.
Ah, ẹ má máa worry. Èmi gan ti jẹun ní búkà kan ní títì kó tó di pé mo wọlé.
Àní wá jẹ léyìí, wá jẹ yìí.
Tí wàá òkè ń tèmi, mo kàn fẹ́ relax ní kó tó di pé màá tún máa lọ fún iṣẹ́.
Ó ti yẹ. Ìyá olóúnjẹ.
Baálẹ̀ jẹ́ máa lọ dá fàdìyẹ.
Adìyẹ bá lókun owó rẹ̀ òrókùn. Kòrókùn kò tún ra adìyẹ o. Ọ̀rọ̀ burúkú tẹnu ò lè sọ. Ọ̀rọ̀ ìdọ̀tí tẹ́tí ò lè gbọ́. Ẹni ọgbọ́n ọjọ́ ọkùnrin ò jẹ́ ní ẹgbẹ́.
Hey! Hey! Gbogbo ilé ẹgbẹ́ mi o! Nǹkan tí ń ṣẹlẹ̀ gbogbo ilé! Mọ̀nà ẹ jáde o! Ilé ìjọ! Ibi ni o! Ibi omi omi omi! Ibi o! Ibi! Ibi máa bọ̀! Ayé tó kú jẹ́ ẹ jáde! Ẹ ṣílẹ̀kùn! Ibi ni! Ibi!
Ẹ ṣílẹ̀kùn, ẹ má jọmọ lẹ̀.
Ibi! Ẹ ṣílẹ̀kùn! Ilé jọ̀dọ̀! Ilé jọ̀dọ̀ jẹ́ ká wọlé!
Iná ẹgbẹ́ iná olóńjó, iná olórí burúkú olóńjó tẹ̀ gbariwo iná ń jò.
No network. Ṣé mọ̀ pé mo respect yín? Kí ni gbogbo rubbish yìí náà? Ṣé lè tó ń jójó tó ń jójó lójú kò yìí?
Ṣé mo gbọ́ ní kó jẹ́ ká wọlé?
Tẹ́lẹ̀ máa gbé gbàjú fún yín. Iná olóṣìwò ló ń jó. Ibo lẹ ti rí iná nu bíbà àbíṣe ẹlẹ́rùkú tó ń yọ ni. Tẹ́ni iná ń jó. Ó ṣe jẹ́ pé àti mo fẹ́ kọ́ mi ni àwọn ìyá olórí. Wàhálà ò lè lé ibà yìí.
Omi wọlé wọlé bọ́ mi sílẹ̀. Ẹ yẹ̀ wò. Ẹ yẹ̀ wò.
Kí ni?
Láàárín
Kò séyàn kankan mọ́ nígbà tí mo fẹ́ kọ́ mi ìyá yìí dé.
Ó ní kò wọlé, ó ní kò wọlé.
ẹjọ́.
Kí ni?
A ní ẹ bọ́ mi sí, ẹ bọ́ mi sí. Jẹ́ ká bọ́ mi sí.
Ẹ wò ẹ ń lọ jàre.
Jẹ́ ká bọ́ mi sí.
Ọmú rẹ mú gan, kí ló ṣe yẹ?
Kí ni gan? Ní kí ni?
Ó ti mú gbó o. Ó ti mú gbó ojú ẹ̀ tí ro kó.
Ṣe fẹ́ náà.
Ó ti bá nǹkan jẹ́. Ó ti bá nǹkan jẹ́. Yéé! Jésù Olúwa wa! Jésù Olúwa wa!
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ tẹ̀lé ń gbọ́? Àǹtí Wúrà, ara yín nílé tí ń jó. Ẹ̀yin lẹ ń kóná bọ̀ wọ́n. Hey! Hey!
Ẹ wò ó, kò sí wàhálà. Ṣé mo ṣe ẹ̀pù ẹ pé kó má lu ẹ̀pà sínú ilé kó wá jọ̀dọ̀ tọmọdé?
Kí ló kàn yín? Ẹ gbà báyìí. Ẹ lọ gbẹ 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 ẹ lọ jàre.
Ẹ lọ mọ̀ ẹ jọ ẹ gẹ́gẹ́ ní wà lára yín.
Wọ́n ti jẹ́ kéèyàn ṣe kinní sára báyìí nísìn.
Ṣé torí pé mo ẹ̀pù yín tí mo fi kọ́ pa ẹ̀?
Ẹ bù tani.
Ní wà lára yín.
Kò sí wàhálà ẹja.
Ní gbọ́ngbọ́n lára yín.
Ọmọ ní jọ́ mi
Ẹ lọ kọ́ wèrè dáńtọ́.
Bíbí wọ́n kan máa ń fọ́kọ̀ bàtàrò kan fún abẹ́ wọlé jẹ́ nǹkan jàre.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀ gbogbo?
Hello sir. Ẹ káàárọ̀ sir. Ẹ ti wà lọ́fíìsì. Mi ì ní pẹ́ o. Èmi nìkan ni mo wà ní ṣọ́ọ̀bù. Mo dẹ̀ máa fìyàn ṣọ́ ṣọ́ọ̀bù. Ok, ẹ send address.
Ẹ̀yin náà lè bójú ara yín jẹ́. Bí mo ṣe respect tí mo respect yín tó. Ẹ bójú ara yín jẹ́ náà, ẹ disappoint me now. Ẹ fẹ́ máa wúyàn, lẹ fẹ́ máa wúyàn, ẹ wá lọ ń wú bọ̀dà Razaki alápàtà tó yẹ pé ẹran náà ń tà. Kò make sense, ẹ máa wo nǹkan kẹ́ tó ṣe náà.
Kí ló ṣe Razaki? Ẹ kí ló ṣe? Fine boy yẹn.
Kí ni tí wọ́n fine boy? Ṣé fine boy ló máa sanwó ni? Ẹ ráwọn yahoo boy, ẹ rún yahoo boy, ẹ lọ ń rún alápàtà. Ṣé kò gbọmọgbọ́n wà náà?
Comfort. Yahoo boy kan máa wé mi àbí? Ó fẹ́ kọ́ fi pátá mi ṣògùn wá bí.
Ṣé tó máa fún yín pátá yín ṣòwò wọn ní fún yín lára owó ni? Gbàtà tẹ́ ẹ lò pátá yín sí, kí wọ́n lè rè yín? Ẹ bójú ara yín jẹ́, ẹ wá jẹ́ kí ọ̀pọ̀lọ́ tí ò lẹ́yìn máa ṣẹ́gìrì sí yín lára. Ṣé ẹ mọ èèyàn tó wà nílé wa ṣe pé kò sí nǹkan tẹ́ lè ṣe tí ò ní mọ̀ bẹ́ẹ̀ bọ́ pátá lásán ó máa fura pé èèyàn kan bọ́ pátá ó máa sọ̀rọ̀. Ẹ wá jẹ́ kọ́ lọ disgrace yín. Ojú gbà mí ti fún mi, èmi ò lè sọ, èmi ò lè parọ́ o.
Mi ò tẹ mọ̀kàn tó máa ń ṣe ìyá yẹn. Ṣuṣuṣuṣuṣuṣu ìyá yẹn gan ti pọ̀ jù. Kí ló ṣẹlẹ̀? Kí láì tí ì ṣe?
Ó ti pọ̀ jù náà. No, no, pé kí la.
Mo sá fún tó náà, ṣé mo sá fún ni?
Ẹ̀yin ẹ wrong, ẹ wrong, ẹ wrong. Èèyàn fẹ́ gún yín. Ẹ dẹ̀ máa sọ fún pé wá Kówó wá bó ṣe bí 2,000 máa lọ fi ṣe short time.
Lórí èlò ló ń gbà 500 naira, 1,000 naira.
Èèyàn tẹ̀lé advice yín sí tó bá yẹ lè máa change ọ̀rọ̀ mọ́yàn lọ́wọ́ tẹ máa níyàn sọ̀rọ̀ téèyàn ò sọ ẹ̀ ní sọ ilé téèyàn tẹ́ kọ́kọ́ sọ kéèyàn tó sọ̀rọ̀. Mo ti ní mi ò ní sọ̀rọ̀, mi ò béèyàn ṣọ̀rẹ́ mọ́ nílé yẹn. Kólúkálukú dúró lórí ọ̀rọ̀ ara ẹ̀. Èmi náà máa ṣọ̀rọ̀ ara mi. Mo ti da igi dá dúró báyìí.
Kọ́fọ́ èmi ò rọrẹ́ kiri o, láíláí Ọlọ́run ló mú ò rọrẹ́ kiri, Ọlọ́run mọ́, Ọlọ́run mọ́.
Nǹkan téèyàn bá ṣe láyé ló máa jèrè. Cause èmi ẹ̀yin mo kọ́kọ́ close mọ́, mo rántí nígbà tí ta relocate tí mo wá sí ìlú ilé yẹn, ẹ̀yin mo close mọ́ gbogbo ọ̀rọ̀ tó wà láàrin wa ìgbà tá àṣọ̀rẹ́ mọ́ ẹ̀bẹ̀rẹ̀ sí lọ sọ kiri. Ṣé ẹ wà lára àwọn tó máa ń pè mí lọ́kọ àrùn?
Èmi wúrà. Dóńgó nìkan ni máa ń pè ẹ́ o, Ọlọ́run Ọlọ́run, dóńgó nìkan ni máa ń pè ẹ́.
Mi ò mọ nǹkan táwọn èèyàn máa ń gé nínú kán máa ṣe ẹlẹ́yà o, kán máa múra dáradára, kán sọ́dọ̀ oúnjẹ. Kí ló táwọn èèyàn máa ń ṣàbòsí nílé iṣẹ́ yìí náà? Kí ló táwọn èèyàn ń ṣe àbòsí burúkú nínú hòtẹ́ẹ̀lì yìí? Ká tó ṣẹ́jú pẹ́, wọ́n á ti lọ rojọ́ èèyàn kan fún mánéjà. Ká tó ṣẹ́jú pẹ́, wọ́n á ti máa wí ìwòkúwò kiri, wọ́n á ti máa tẹnu bọlẹ̀ káàkiri. Ẹ jọ, ṣé tó bá ń ṣe àbòsí, ṣé wọ́n máa fi kún sálárì wọn?
Kí ló rí náà?
Kí ló ń ṣe Benzema náà? Kí ló ń ṣe Benzema náà? Ó dẹ̀ ń ṣe bíi pé o ò sí nínú company yìí. Ṣé bí kọ́ ló ti ń ṣiṣẹ́ ni? So gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, gbogbo fìrífìrí tó ń rí yẹn, ìwọ ò read meaning sí.
Gbogbo bí mo ṣe wà ẹ má jẹ́ nǹkan yín o. Because àwọn táwa ní department yìí, àjọ mẹ́ta yìí lọ. Àwọn míì wà lọ́hùn, ẹ mọ̀ bóyá àwọn ló ń ṣàbòsí. Ẹ́ wọ́n lè máa ṣàbòsí kán lè fi kún salary wọn. Torí òun sọ̀rọ̀ ń sìn, òun sọ̀rọ̀ bí ẹni pé bóyá ẹ ti rí Kẹ́mi tó ń ṣàbòsí ní ibi tá a wà yìí. Èmi ò dẹ̀ fẹ́ wàhálà o. Mi ò fẹ́ wàhálà o.
Jọ láti ìgbà táwa mẹ́tẹ̀ẹ̀ta ti wà níbi tí mo sọ̀rọ̀ sí, mo dárúkọ èèyàn kan. Pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ni, àná ń pọ̀ pa ni, ẹni tó bá tabà kó máa rán bẹ̀, kò sẹ́ni tó dárúkọ ẹ̀. Tó bá jẹ́wọ́ ló dẹ̀ ń ṣe jáwọ́. Tó bá dẹ̀ ti ṣe kò ní ìdí pé òun ṣe kankan bóyá ìwọ ni o àbí ìwọ ni o àbí kíni. Ṣé mo sọ nǹkan tó jọ bẹ́ẹ̀?
Ọlọ́run kúkú mọ̀, èmi mọ̀ kọjá àyè mi. Wọ́n pọ́n ara mi, mo fẹ́ wàhálà fún mi.
Ọ̀dẹ̀ change ní fóònù department lọ.
Ẹ káàsán.
Ẹ ká sùn.
Ẹ jọ̀ọ́ máa mò ń béèrè mánéjà.
Ẹ jọ̀ọ́, ṣé kò sí?
Kò sí mà.
Ok, tẹ bá ti lọ báyìí, ẹ lọ sí straight, ẹ yà sí left. Tẹ bá ti dé left yẹn, first room by the left yẹn.
Okay, ẹ ṣé mà.
Alright. Everybody máa rò pé bóyá mo ṣàbòsí kankan o. Mo fọ̀rọ̀
Bá mi wo ibi tí ọmọ yẹn wà.
Kí ló dé kí n tiẹ̀ náà?
Kò bá mi wo bẹ̀.
Ọlákojọ́ rẹ̀ mi ni kò mọ irú àwọn iṣẹ́ tó máa rán mi. Ọlákojọ́ rẹ̀ mi ni o. Mo bọ̀.
Wọn náà ló lè ràn, ṣó lè ràn mí ni? Wo ṣe lọ wo ibi tó wà, àbí kí n tiẹ̀ pẹ̀lẹ́ tó wà? Kí n tiẹ̀.
Okay, sir. 50 pieces of tissue paper, 100 pieces of bathing soap, and 50 pieces of toothpaste, and 3 pack of air freshener. Okay.
Ẹ rà sir.
Kí ló ṣe?
Sorry sir.
Ṣé kọ́tù ò ti máa gbé ẹ̀kọ́ pé ìta kàn mí kó tó bẹ́ wọnú ọ́fíìsì? Ẹ́ ó jẹ́ òṣè owó yẹn ṣe sórí sá sórí sá.
Sorry sir.
Mánéjà, tó àwọn ẹranko pọ̀ lára àwọn staff tó ń ṣiṣẹ́ níbí báyìí.
Exactly, ẹranko tó pé yẹn gangan òun ló jẹ́. Ẹ ò gbọ́n mi, a fẹ́ lọ get condition bá wa mi bàtì. Then wàá fi orí ara ẹ, orí ara ẹ ni mo sọ, òun ló máa fi wù tó máa fi gbé wá sí mọ̀tẹ́ ọkùnrin. Ó jẹ́ gbọ́dọ̀ pẹ́. Tó bá pẹ́, mo mọ̀ kọ́ tí máa fojú ẹ̀. Did you understand?
All right, sir.
All right.
Wọ́n ní bẹ́ẹ̀gùn lẹ́ni ṣe ló yẹ ká máa rọ́jú. Torí bó ṣe ń rárá yẹ ló ń rárá ọ̀run.
Àǹtí Comfort, ẹ kúlẹ̀.
Ẹ ṣe káàbọ̀.
Bí ọ̀rẹ́ rí fẹ̀yìntì bí ọ̀rẹ́ làárí. Adẹ́ẹ̀dá ṣàwọn kan lólówó, ṣàwọn kan ní tálíkà. Kí ló dé kò pín kárí? Má sáré owó bọ́lá rẹ̀ jẹ́.
Comfort, Comfort, ah, kí ló ṣẹlẹ̀? Ó lè rí mi látọkọ tí mò ń bọ̀, ó jẹ́ wá ṣe kiri, ó lè gbójú sẹ́gbẹ̀ẹ́ kan.
Ọrùn ń ro mí, mo ṣe exercise mi, ó ń ro mí.
Ẹ kí ló wà ń bí ẹni ṣé bí àjọ máa ń ṣà tẹ́lẹ̀tẹ́lẹ̀? Ebe tí mo rí ni mo ní kí wá sọ fún ẹ pé ká tún jọ ṣà.
Kí lẹ́jọ́ ń ṣàṣeré èmi jẹ́ wà ẹ̀yin àtẹ̀wọ́n lẹ́jọ́ ń ṣe kí lẹ́jọ́ ń ṣe ẹjọ́ má kébé mi ò ẹjọ́ torí Ọlọ́run.
Wo ó rárá lé ẹ, àtànà ló tì mí, àtànà ṣẹ̀ṣẹ̀ bọ̀ ni. Àtànà mo ń yọjú báyìí tí mo fojú mi ara mi lójú mi ló báyìí tí mo ń wò báyìí.
Ẹ̀yin náà lè fà á.
Ẹ̀yin náà ṣe máa lọ gbowó lápò, owó gbọ́mọdé láǹtà, ibo lẹ ti fẹ́ rí san? Ibo lẹ ti fẹ́ rí? Èló lẹ ń gbà lóṣù?
Nǹkan tí mo sọ fún ẹ kọ́ nìyẹn, nǹkan tí mo sọ fún ẹ pé mo ní ara ilé àtàrà ló kí ló jẹ́ ń bọ̀ ní.
No network. No network. Ẹ sọ gbogbo ẹ ń sọ̀rọ̀, ọ̀rọ̀ ń dúró ní ọ̀rọ̀ ń dúró. Ṣé mo pé jẹ́jẹ́ mi ni mo dúró tẹ́ tí wọ́n jọ rojọ́ fún mi? Ṣé mo pé jẹ́jẹ́ mi mo dúró? Ṣé mo pé mo respect yín? Ẹ mọ̀ pé ọmọ kékeré ara mi ni mi o. Èmi ò fẹ́ jọ wẹ́wẹ́ o, orí ń fọ́ mi o, orí ń fọ́ mi o. Ẹ ẹ.
Lálẹ́ ló sọ fún ẹ pé mi jẹun lówó náà. Èmi.
No network. Ṣé ẹ rí i pé mò ń fún aṣọ yìí? Tí bá mú àṣẹ, tí bá rí ìbọn yín lẹ́nu, tí bá rí ìbọn ọ̀nà fún yín. Ṣé mo pé mo respect yín? Mo sọ fún yín, mo kìlọ̀ ara yín fún yín, ẹ respect ara yín o. Torí tó bá ní kẹ́ wá sọ ọ̀rọ̀ tí yín sí, ẹ wá sọ pé èmi ni mo sọ gbogbo ọ̀rọ̀, ẹ wá sọ pé ẹ sọ yín ti pẹ́, kò sọ pé ẹ ní mi ò lè rojọ́ o, mi ò lè rojọ́ o.
Ẹ wo ọmọ kan tó ṣẹlẹ̀ kọ̀ǹfọ́ kọ̀ǹfọ́, ṣé bàbá lálọ́ sọ fún ẹ pé mi ò sanwó náà? Èmi.
Ará àdúgbò, ará ilé, ẹ wá gbọ́n tí o nínú network ló wá bá mi ò, jẹ́jẹ́ mi ni mo ń fọṣọ mi tó kọ́ tí wọ́n bá mi tó kọ́ tó rojọ́ orí burúkú lébi lórí pé àwọn rí àwọn àti wúrà pé wọ́n ń rún wọn, wọ́n ń rún gbogbo àwọn èèyàn kúrò nílé. Èmi ò sọ kọ́kọ́ o, torí ó dúró ó jẹ Johnson wá ní èmi ni mo sọ gbogbo ọ̀rọ̀, wọn parọ́ mọ́ mi, wọ́n rojọ́ mọ́ mi lẹ́sẹ̀. Èmi náà lẹ́lẹ́dàá tèmi o, èmi náà mo ti sọ pé mi ò sọ̀rọ̀ ń sí, mi ò sọ̀rọ̀ ń sí o, torí orí. Tó bá sọ̀rọ̀ tó ń sin wá ní èmi mo sọ gbogbo ọ̀rọ̀ bẹ́ẹ̀ bóyá parọ́ mọ́ mi.
Ẹ má worry, ẹ jẹ́ kí n bá yín mú.
Ẹ ní sùúrù.
Ẹ jẹ́ kí n bá yín mú.
Ẹ bá mi, kí ni mo tún ní ìyẹn o? Ó dà pé mo ti wà òkè pẹ̀lú àwọn ẹ bá mi ṣe calculation. Tábà ti lọ owó tán lọ sí. Owó wa náà sí ẹ̀.
Ó jẹ́ 7,800 ma.
Oh my God, 7,800. Ah, owó ti lọ o. Ah, èló leléyìí náà? 6,000. Ẹ gbà, 6,000 ló wà níbẹ̀. Ẹ bá mi yọ nǹkan 1,800 lẹ̀.
Ẹ má worry. Ẹ kì í ṣàlejò, ṣebí customer nìyí. Tẹ́ bá dẹ̀ ti padà wá next time, ẹ máa san.
Ẹ ṣé gan, mo really appreciate ẹ o. Màá wá fún yín. First thing tomorrow morning, èmi lẹ máa rí. Thank you. Ẹ ṣé gan, ẹ bá mi pack ẹ. Okay. Ẹ ra o. Ẹ ṣé, ẹ gbogbo gbà wá o. Ó yẹ kẹ́ lè ní bigger nylon.
Ó ti tán mi, tá bá tún lọ sọ́jà.
No problem, àmọ́ bá yín ti fẹ́ lò bẹ́ẹ̀.
Ẹ ṣé ma. Thank you.
Ah, ẹ ṣé gan.
All right, ma.
Yes.
All right, bye, ma. Yes, ma. Yes, ma.
Kí ló tó gbọ́wọ́ pé lọ́wọ́ gẹ̀ẹ́?
Torí pé customer wa ni wọ́n. Mo dẹ̀ ti ní tán bá ti máa padà wá next time pé kán mú wá.
Ìgbà tó wá jẹ́ customer yín tó mọ̀ dáadáa ńkọ́, 1,800 ló ní kó máa mú lọ tán. Ẹ́ èló lọ́jà tá gbé kalẹ̀? ₦100, ₦50 lèrè tá à ń jẹ lórí ẹ lórí pálí. Ẹni tó bá ń wò tó rí kọjá kún sí, wọ́n máa wò pé èrè gidi náà ń jẹ lórí ẹ̀. Nígbà tẹ́ni yẹn lọ́sùn tó mú 1,800 lọ, ẹnìkan náà lọ mú, ó mú 200 lọ, ó mú 500 lọ. Tí n bá wá ní kó wá sàkáǹtì, wọn náà ti bẹ̀ máa bẹ̀ wà bẹ̀rẹ̀ sí máa parọ́. Ẹni tó bá dẹ̀ ti ń parọ́ yóò ṣe kí ni? Yóò jalè. Lẹ́yìn olè nǹkan, á tún ṣànádà tì. Ẹ wọ, ẹ má run èmi o, ẹ má bàyè mi jẹ o. Mi ò fẹ́ wo nọ́ọ̀sẹ̀. Èmi ò fẹ́ Ọlọ́run ló jẹ́ kí n wà lára bó ṣe máa ń ṣe fún ọ ní àná. Nice one.
Fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ ni.
Lórí kíni?
Mo fẹ́ bẹ́ẹ̀ ni. Yorùbá bọ̀ wọ́n ní ẹlẹ́ṣẹ̀ bá ti mẹ̀ṣẹ̀ ẹlẹ́ṣẹ̀, kò jẹ́ kó tó pẹ́ lórí ìkúnlẹ̀.
Àkókò iṣẹ́ Ọlọ́run ń darí jẹ́ ni. Jọ̀ọ́ má bínú. Gbogbo nǹkan yòówù tí mo bá ṣe fún ẹ. Má jẹ́ kókun ẹbí tọwọ́ ẹ já. Má jẹ́ kẹ́bí tọwọ́ ẹ dàrú. Mo fẹ́lẹ́ dà màmí, mo fi bẹ̀ ẹ́. Mo fẹ́lẹ́ dà bàbá wa tó ti lọ náà, mo fi bẹ̀ ẹ́. Gbogbo nǹkan yòówù tí mo bá ṣe fún ẹ, jọ̀ọ́. Yááfì mi. Jẹ́ kó tán. Kí ìdùnnú àtayọ̀ lè wà nínú ẹbí bá ṣe ń ṣe bí ọmọ ìyá ọ̀sà kò tó bá tiẹ̀ fẹ́ dáríjì mi torí gbogbo nǹkan, rántí pé mi náà ti dúró fún ẹ ní gbogbo ìgbà tí ìwọ náà wà ní school náà.
Ẹ̀hẹ́n.
Ajá tó lé ní tẹ́lẹ̀ tó ń jùrù wọ́n ń gbó.
Ṣebí torí nǹkan tẹ́ fẹ́ fi mí ṣe lẹ ṣe ń tọ́jú mi láti gbà yẹn.
Kí ló dé tó ń ṣe báyìí?
Wọ́n ń gbó kí ló dé o.
Kí ló dé tó ń ṣe báyìí? Ṣé èmi tí mo tún mú pé mo tún wò pé kí n yọ pé mo dàgbà kúrò tí mo tún ń bẹ̀ fúnra mi, ṣé orí mi ò pé ni àbí mi ò mọ nǹkan tí mo ṣe?
Kòrókò kojú adìẹ o.
Ẹ wo, mi ò ráyè fún gbogbo yẹn.
Ọ̀rọ̀ burúkú tẹ́nu ò lè sọ.
Àbíbá?
Ọ̀rọ̀ ìdọ̀tí tẹ́tí ò lè gbọ́.
Àbíbá?
Ẹni ọgbọ́njú ọkùnrin ò jẹ́ ní ẹgbẹ́.
Àfà, nǹkan lọ bó ṣe yẹ kó lọ. Gbogbo rẹ̀ dàrú tán bá ní ìyá báyàn múlẹ̀ bí ẹ̀gbẹ́ iṣu, èmi ní jẹ́ bẹ́ẹ̀ o. A ti sáré sókè, sáré sódò, àmọ́ pàbó náà ni gbogbo ẹ̀ ń já sí. Àtìgbà tí Abúdé ti ṣe tájàlí ní nǹkan tí rọgbọ bó ṣe jẹ́ kó rọgbọ mọ́, torí kò sí ẹbí, kò sára, kò sí níwájú, kò sí lẹ́yìn. Àdágbé àdáfà ni. Nǹkan máa ń dá ṣe ìṣòro.
Ẹni kò sẹ́bí, kò sára, ẹ mọ̀ pé ilẹ̀ sọ̀rọ̀ ayé nù. Ẹ̀ẹ́dín náà ti gbàgbé pé àwa wà níbì kan àtìgbà tí ábù yín ti mọ́ tà, ẹ rántí pé léèyàn kan níbì kankan mọ́. Tó bá yẹ pé yìí náà fi wálẹ̀ ní òkè ńlá àwọn ẹni Ọlọ́run kó sọ pé òun ò ní nǹkan kan. Nígbà tí ábù yín fi wà láyé, ọ̀tọ̀ ni kéèyàn jó ní kéwú, ọ̀tọ̀ ni kéèyàn jẹ́ wàlíyì Ọlọ́run. Wàlíyì Ọlọ́run kámìl ní ábù yín tó já sí pé wọ́n fara gbolẹ̀ fọlọ́run. Àtìgbà tó ti wá kú náà, ẹ ti ẹ̀ rántí wa mọ́ pé bóyá wà níbì kan. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Àbúrò yín ńkọ́
Wọ́n wà nílé tí
àti ọmọ yín náà?
wọ́n wà nílé.
Tó ṣẹlẹ̀ ńbẹ̀ ni pé ẹ rí mani àròdà sáìban fallahu yakfi wa mani àròdà mọ̀nísà falaqana'atu taqfi wa mani àròdà kánza mọ̀nísà falamọ́tò taqfi. Àfàbẹ̀lẹ̀ tv ṣe rí gbogbo nǹkan láyé yìí, kò dá kéèyàn jìnnà sọ́lọ̀. Gbogbo ìtẹ́dá bá ṣe láyé tó bá ti ń súnmọ́ lọ́hùn tó dẹ̀ fi ayọ̀ ọkàn al-qana'atu taqfi tó ní ayọ̀ ọkàn pẹ̀lú ẹ̀ tí ò wá fọ́ lọ́hùn lẹ̀ bí tó bá fi sí Ọlọ́run yẹn jù. Àmọ́ gbogbo ohun tí ẹ lórí bákan bákan yìí náà, Ọlọ́run ó wọlá Nabi Muhammad, gbogbo ẹ̀ náà ni ó já sí rọrùn. Albarka Maulana Sheikh Adam Abdullahi Al-Ilori wa Maulana Sheikh Kamaluddin Al-Adabi wa karamatu Maulana al-marhum Maulana Sheikh Samsuddin Muhammad Al-Jami Bulala. Gbogbo ẹ̀ pátá ni ó já sí rọrùn. Ẹ jẹ́ àtẹ́wọ́ ká ṣàdúrà. أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. قل اللهم مالك الملك.
Àbíbà, mo ṣọ́ kó máa jẹ́ ìyàlẹ́nu fún ẹ mo ṣe wá bí lẹ́nu. Mi ò wá rajà lẹ́nu o. Wọ́n mo wá rí, mo ti fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ ni. Mo ti ṣọ́ ẹ dáadáa, mo ti wẹ̀ several times. Mo rí pé ọmọ tó jáfáfá ni ẹ́. Mo rí pé wà very intelligent, tó tún lọ́yàyà. Then mo notice pé o ti pẹ́ ń bí, o ti less experience. So téèyàn bá establish irú nǹkan báyìí fún wọn náà, yes, mo fẹ́ assist ẹ, kí wọn náà ní irú nǹkan báyìí, ó lè má tó ilé ìdó, but at least you started from somewhere. So mo wá ti rò dáadáa pé okay, mo fẹ́ assist ẹ. You understand? I'm gonna give you money to do something like this. So ìwọ náà lè dá dúró fúnra rẹ̀, wàá lè wà ní àyè ara ẹ̀, wàá jọ̀gá ara ẹ̀.
Ah, ẹ ṣé gan sà.
No, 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 sit down, sit down, sit down, sit down, sit down, sit down. Ṣé o ti rí kí ṣe pé mo kàn fẹ́ ẹ̀fẹ́ lásán dò? Mo fẹ́ kí nǹkan tó fẹ́ kó máa ṣe ẹ́, mo fẹ́ kí máa láì dí nǹkan tó ń ṣe. Mi ì fẹ́ kó o ṣòwò yẹn báṣubàṣu. There are some people that tó bá assist wọn bẹ́ẹ̀ yẹn, tó ọ̀bá léèyàn tó monitor wọn, ọ̀kan ríyàn tó ń try láti make sure pé everything wọn ọ̀rọ̀ kàn máa jẹ gbárùn ni.
So I'm gonna call my lawyer, we sit down together, then we see bí a ṣe máa remit àwọn owó díẹ̀díẹ̀ sí àkáǹtì kan tí máa tún máa bẹ́ẹ̀ tọ́jú ní o. You understand? So màá lè máa fi monitor bí ọjà yẹn ṣe ń lọ. You understand nǹkan tí mo ń try láti sọ? So jọ, mo fẹ́ try kó tí bá ṣe ṣe tọ́lọ́ bá gbà kí wọn náà try kó appreciate effort mi. Ẹ̀ nǹkan tí mo fẹ́ bá ẹ sọ nìyẹn.
Ẹ ṣé gan sa, Ọlọ́run ò ní gbàgbé yín sá.
You're welcome. No problem. Sit down, sit down, sit down. Ìwọ ni kò ṣọmọ dáadáa. O ti get. Àwa máa ṣe nǹkan tọ́lọ́ ní káwa ṣe. Ìwọ ni kò má jẹ́ kí n regret pé mo ṣoore fún ẹ. You understand?
Ajá Abibat, sábàbò lójú díkà yín lójókòó yìí. Ìyá yín rèé, ẹ má bàyà yín nú jẹ́. Kí ló wò ó lè ṣẹlẹ̀ gan-an? Kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan? Ẹ sọ fún mi. Ẹ jẹ́ ká mọ̀ ká ṣèyanjú ẹ̀.
Ọ̀rọ̀ òṣì, ọ̀rọ̀ rándanrandan. Mi tẹ́ mọ̀ pé kò tẹ́ fẹ́ sọ nìyẹn tẹ́ ṣe wá pè mí jókòó ń bí báyìí. Èmi ò ráyè fún gbogbo yẹn o. Ẹ bá pe pásítọ̀ náà kí pásítọ̀ wà lórí ìjókòó kó má jáfa nìkan. Èmi ò lọ́rọ̀ sọ. Lateef, ọ̀rọ̀ wa ó di ọ̀run ká tó parí ẹ̀. A lè parí ẹ̀ nílé ayé. Èmi ò ráyè òṣì tẹ́ bá ṣòṣì yín tán kẹ́ bọ́ta.
Habibat, Habibat. Àìlà ẹ èmi mò ń ṣòṣì o.
Èmi mo kélé báyìí o. Àmọ́ mo mọ̀ pé ẹ̀yìn kan ló bá wí.
Ẹ wò ó, ṣe rí gbogbo tó wà yìí ńlẹ̀ yìí náà. Àfáàdùlẹ̀tìfù náà, àwọn náà ń bẹ nínú sábàbí tó wà ńlẹ̀ yìí. Kí ló wá lè ṣẹlẹ̀ gan-an? Látẹ́kìfì là ń sábàbà kàlámì wà wákìtà wù. Wàlìkẹ́fà wàlìkàmù wàlìmàkánà jẹ̀mí àkúkà má wà sáàkà fi ṣe dàt. Kí ló wá lè ṣẹlẹ̀ tẹ́ lè sọ?
Àlọ́mọ yẹn ti kẹ́gbẹ́kẹ́gbẹ́. Mo ti sọ fún màmí láìmọye ìgbà ọmọ yẹn ti ṣe kóòtù. Ó ti kẹ́gbẹ́kẹ́gbẹ́. Àwọn black bra ló máa ń ṣe irú nǹkan tó ń ṣe. Wọn ò kún anybody lé. Kò sí nǹkan tí ẹ.
Èwo ní jẹ́ bàbà?
Àwọn kóòtù black bra.
Wàláwà náà àbùdá jára yawmal qiyamati bí hasanati ali dunya buddatu alayhi hasanatu walam yukiba min àṣẹ. Ẹ bá ti ń ṣe tọ́nà òun yọnu sí aburú wa ń bẹ́ẹ̀. Ha! La ilaha illallah.
Àáfà, ṣé ẹ rí i pé mo ti dáràn báyìí?
Ẹ ìyàwó ẹ dáràn. Ṣe rí ẹni tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ ni pé ìjẹ́ ni Ọlọ́run a máa rí nǹkan báyìí máa ṣẹlẹ̀ kò sì jọ wá lójú. Àmọ́ ẹ̀yin gan lèmi ó máa bá sọ̀rọ̀ tí ó máa jẹ́ tẹ̀m̀bí owó tẹ̀síkẹ̀, tí ó máa jẹ́ ìtún máa fi ṣe yín lákìn. Ṣe rí ní tó ṣẹlẹ̀ yìí, ẹ fọkànbalẹ̀ o. Ẹ má gbéra yín lẹ́mìí gbóná. Ní tó wà ń bẹ̀ tọ́lọ̀ máa ń jẹ́ Ọlọ́run lánàjà ata ìlà minallah aó lánàjà ata ìlà ìlàlá. Ṣe rí tọ́lọ̀ máa ń jẹ́ Ọlọ́run, tó bá jẹ́ pàdánwò kan ló bá wà ń bẹ̀, àbí tí ò bá sọ́lọ̀ mọ́, tọ́lọ̀ bá sì ń bẹ, Ọlọ́run yànjú ẹ fọkànbalẹ̀ o.
Abdulateef, owó tó béèrè lọ́wọ́ mi lélẹ̀. Èmi mọ̀ kán tó fẹ́ fowó ṣe òun tó fi béèrè lóun lọ́wọ́ mi. Nǹkan tó bá wù ẹ́ òun ni kò fi ṣe.
Gbà. Ẹ ṣé gan ni sir. Thank you sir. Ọlọ́run á ràn yín náà lọ́wọ́. Ibi ò ní pa àwọn ọmọ yín. Ẹ̀yin inú salary mi ìbọ̀lẹ̀ tí màmá bá mi yọ. Thank you very much. Ọlọ́run á gbàdúrà yín náà. Ọlọ́run á bó lórí báyìí.
Àbí bá àtọkọ mi, mo fọlọ́run sí ẹ. Láyọ̀ ló máa lọ. Ṣé o mọ̀ pé kì í ṣe pé mò ń bẹ travel báyìí? Ṣùgbọ́n bí mi ò ṣe sí pẹ̀lú ẹ, ìṣẹ̀dá mi bẹ́ẹ̀ lọ.
Àmín mọ̀.
Jọ̀ọ́ torí Ọlọ́run ọkọ mi, ṣe jẹ́jẹ́ o. Àbí bá ṣe jẹ́jẹ́ o, ṣe jẹ́jẹ́ o. O ò ní bọ́ sọ́wọ́ ọlọ́wọ́ o.
Àmín.
Ṣe jẹ́jẹ́ o. Ẹlẹ́dàá mi ẹ sìn ẹ lọ.
Àmín.
Ọlọ́run á bá mi sìn ẹ lọ.
Àmín. Màámi ṣe mọ̀ pé mo ṣàlàyé fún yín pé mi ì tí ì lọ lé mi torí owó tí fẹ́ lọ fi rajà náà dọ́là ni, náírà ló dẹ̀ wà lọ́wọ́ mi, màá kọ́kọ́ lọ change ẹ̀ sí dọ́là. Pé mo máa wá gba hòtẹ́ẹ̀ tó súnmọ́ airport torí first flight mo máa bá lọ lọ́la, kí má bàa miss flight mi, mo máa gba hòtẹ́ẹ̀ tó súnmọ́ airport, ibẹ̀ ni màá wá sùn sí. Mo dẹ̀ promise yín tí bá ti dán ẹni first person tí màá pè.
Ó dáa bó ṣe fẹ́ àbí. Ẹ̀tàn tẹ́lẹ̀ kò lè ṣe àdúró owó yìí. Mo lè fẹ́ gbèsè. Nílé face mask làbí.
Àmín.
Ọlọ́run bá jẹ́ àdáhùn. Wò ó ṣó rí bó ti ṣe rò yẹn, ó dáa ó dẹ̀ tẹ́ mi lọ́rùn. Àmọ́ tó bá wá dé òtẹ́ẹ̀lì náà,
Ṣe jẹ́jẹ́, má ṣe bàlàbà, má dẹ̀ kó ònú yàrá ẹ̀. Gbogbo tó o bá fẹ́ béèrè fún kán wá mú fún ẹnu yàrá. Tó bá dẹ̀ ti di àárọ̀ ọ̀la, kó gbẹ́rù ẹ̀, kó tètè máa lọ rìn àjò ẹ̀. Tó o bá wá ra gbogbo ọjà tán, àbámọ̀ tí owó bá ṣẹ́kù sẹ́nu, nǹkan tí ò bá nínú ẹ lówó púpọ̀ tó mọ̀ pé màá láì bá ara bọ̀.
Ẹ jẹ́rìí ọmọ tẹ̀mí. Nǹkan tẹ nífẹ̀ẹ́ sí gangan gangan ni mo máa bá yín rà wá.
Ṣé ọkọ mi, ọmọ àtọ́jú gbogbo yín náà.
Ẹ ṣé ma, àmì mà, àmì mà.
Ṣe.
Àwọn ọmọ mi, mo fẹ́ sọ kankan fún yín. Tí n bá ti dé, mi ì ní gbé bíbá yìí mọ́ o. Màá lọ gbalé tèmi àti yín la máa máa gbé.
Ó tún ti fẹ́ bẹ̀rẹ̀ o, mo dẹ̀ máa ń kìlọ̀ fún yín. Ẹ má tì mí lọ́wọ́ mọ̀ débi pé màá máa fẹnu mi sọ̀rọ̀ òdì o. Ẹni tábí amọ́ bá fi ń ṣàdúrà fáwọn ọmọ ẹ̀, kò yẹ kó ọmọ òun tún máa béèrè pé lẹ́nu ẹ̀. Mi ò lólórí burúkú nínú ọmọ, olóríire ni ẹ̀yin méjèèjì. Àwọn kí ló dé, kí ló ń ṣe ẹ́ gan-an? Ẹ nígbà tí mi ò kúkú ní fọ̀bẹ́là ẹ ní fún, kí lẹ̀gbọ́n ẹ ṣe fún ẹ títí lè ní o ní òṣè kankan, kì í ṣáà máa wò, kẹ́mi ṣáà máa wò, ẹ̀yẹ ṣàfọlọ́rọ́, ẹ ṣáà máa wò àwa méjèèjì. Kí ló tẹ́ ẹ̀jú méjì lọ́nà tẹ́ wá joyè ọmọ ìyá Hausa, ẹ tẹ́ ẹ joyè àgádágodo tí òfin nu wọn ra wọn? Kí ló dé? Tó bá tẹ̀jẹ́ pé àtà ló ń bẹ́ nìkan jà nínú yín, ṣùgbọ́n ẹ̀ka méjì kẹjọ gbárùkù ti onítọ̀hún ni, ẹ̀ẹ̀mejì lè sọra yín dorogún nínú ilé, ṣé ẹ fẹ́ pa, ẹ fẹ́ gbẹ̀mí lẹ́nu mi ni? Ṣé bẹ́ẹ̀ báyà mi láyé? Ah, kí ló dé gan? Ah, mi ò lólórí burúkú nínú ọmọ o.
Ẹ̀wọ́n màmí, kò lè yé yín. Nǹkan tí mo fẹ́ nìyẹn, ẹ dẹ̀ máa bá mi fẹ́. Mi ì lè gbé papọ̀ pẹ̀lú wọn, a jọ máa lọ gbé ni.
Ẹ kò sí wàhálà, tó bá ti jẹ́ wípé èròǹgbà ọkàn ẹ nìyẹn, ìpinnu ẹ nìyẹn, dúró sórí ẹ. Àmọ́ tó bá ti mú ẹ tẹ́mi àtẹ̀gbẹ́ ẹ àti wọ́n tá a fi lè jọ gbé papọ̀, n tó bá mú ẹ tó ti fi dé sunlé tó lóò fẹ́ lọ gba ilé, kémi àti ẹnìkan wá jọ kó lọ, kò sí ní tó jọ, àwa mẹ́tẹ̀ẹ̀ta la jọ máa kó lọ. Ṣòtúgbà n tó bá jọ wà láàrin yín yẹn, òun ní kẹjọ abẹ ṣe máa yanjú. N tó bá mú tẹ̀ tí fi lè ṣàlàyé fún mi, ẹ parí ẹ, ṣé bọ́mọ ẹ parí ẹ lára ara yín, ṣé bọ́mọ ìyá ọmọ bàbá ni yín? Ẹ̀hẹ́n, kò jù bẹ́ẹ̀ lọ.
Tẹ́ ẹ̀ bá ti lè tẹ̀lé mi lọ, gbígbé pọ̀ wa ò lè rọgbọ nínú ilé, ìkan ò lè rọgbọ láàárín èmi àti wọn.
Wá máa lọ, máa lọ ṣe.
Ẹ ti ń bínú.
Mi ìbínú, a máa sọ tó bá kù lórí fóònù. Mo fọlọ́n sí ẹ. Ó dàbọ̀. Ọlọ́run á pọ̀ wọn.
Ẹ̀jẹ̀ ìbí. Wọ́n ní bẹ́ẹ̀gùn lẹ́ni ṣe ló yẹ ká máa rọ́jú. Torí bó ṣe ń rárá yẹ ló ń rárá ọ̀run.
Àdìó, Àdìó,
Bí ọ̀rẹ́ rí fẹ̀yìntì bí ọ̀rẹ́ là á rí. Adẹ́ẹ̀dá ṣàwọn kan lọ́lọ́wọ́ ṣàwọn kan ní tálíkà.
má bínú pé mo dúnrún mọ́ ẹ lójú. Àwọn Yorùbá sọ pé ọ̀rọ̀ tó bá gbàjẹ́ àìsọ láàárọ̀, ọ̀rọ̀ tó bá jàárọ̀ àìnìkan ń sọ lọ́sàn-án. Mo gbàdúrà wípé gbogbo ọmọ tó bá ti inú ẹ̀ jáde, ìkọ̀ọ̀kan nínú wọn wọn ò ní yọ̀ọ̀ta ẹ̀. Àbúrò ẹ̀, ìwọ náà mọ̀ pé ti rìnrìn àjò. Láàárín èmi àti ẹ̀ àti Ọlọ́run tó ṣe kẹta wa, mo fi òjíṣẹ́ ńlá Muhammad bẹ́ẹ̀ sallallahu alaihi wasallam. Ohun tó ń fa wàhálà láàárín wa àtàbúrò ẹ̀ gangan, mo fẹ́ kó kàn ṣàlàyé fún mi. Wọ́n mi ní tán, ọ̀rọ̀ yìí ti sú mi o. Àdó ti sú mi. Ẹ́ ara ilé ló mọ̀ lámòdì. Àwọn ará àdúgbò àti inú kọ́mpáàdì wọ́n ti ń sọ́ di wèrè mọ́ mi lọ́wọ́ báyìí o. Wọ́n ní ọlọ́rọ̀ abetí dídì. Àwọn ayé ò tiẹ̀ wà kọ́ báyìí. Ṣé ni wọn ò kọ́ pàápàá? Wọ́n ń sọ lẹ́yìn mi, wọ́n tún ń sọ kàn mí lójú. Wọ́n ní ṣe ni wà àti àbúrò ẹ̀, wọ́n ní ṣe lẹ̀ ń bára yín lájọṣepọ̀ pé ilẹ̀ fi dorogún ara yín lọ́sàn-án gan. Ṣàlàyé fún mi tó bá ṣẹlẹ̀, kò ṣàṣì ń bí báyìí.
Tí má ga Ọlọ́run má jẹ́ kí n sórí igbó. Ẹjọ́ sẹ́yìn kọ́ lẹ́bí wa. Tán bá tiẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀ tó jẹ́ kẹ́yìn bá wọn gbàrú ẹ̀ gbọ́, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Alábìbá yẹn bàjẹ́, àbíbá bàjẹ́, màmí ẹ̀ fura sí i. Ọmọ tí ó lè gbéná wojú mi, tí ó kì í wò mí lójú tẹ́lẹ̀, ó wá dédé bẹ̀rẹ̀ sí wojú mi, kódà ó lè lóun fẹ́ lù mí. Ẹ ẹ̀ dẹ̀ fura sí i, ẹ ẹ̀ fura pọ́nmọ yẹn ti kẹ́gbẹ́kẹ́gbẹ́, ó ti kẹ́gbẹ́kẹ́gbẹ́, ó ti join court, ó ti di court.
Ọmọ yẹn ti join àwọn black bra ni, àwọn ló máa ń ṣe bẹ́ẹ̀, kò sí ọkùnrin tí wọ́n lè gbéná wojú ẹ̀. Èmi sọ tèmi o, sọ tèmi o, ìyàwó yẹn fẹ́ sùn tèmi jáde tẹ ò pé ẹ máa dára yín láàmú.
Mo fẹ́ sùn. Ẹgbẹ́kẹ́gbẹ́ ni.
Àwọn ti kẹ́gbẹ́kẹ́gbẹ́ ẹ̀ ń bẹ́.
Ìwọ Ọlọ́run. Ṣé mi ò ti wá wọ̀ tèmi báyìí ní dáadáa báyìí lóde máa Ọlọ́run wá ṣàánú mi. Ilé ti tójú sú mi o, torí kò tiẹ̀ wá yé mi mọ́ báyìí.
Tó ń jùrù wọ́n ń gbọ́, wọ́n ń gbọ́, kí ló dé o?
Yes, I'm coming. Yes! Yes! Ah! Yes! Ẹ jọ̀ọ́ ká.
Má pariwo. Ṣé bí o ṣe débi bí kò sẹ́yìn nǹkan tó mọ̀? Bí má ṣe kúrò ń bí ẹ̀dá Ọlọ́run kan ò lè mọ̀. O ti get. But owó tó gbé wọ bí bàbá mi gbé. Má parọ́. Ẹni tó bá purọ́ á jalè. Tó ti yẹ, má parọ́ kankan fún mi. Bàbá mi gbé owó yẹn. Bó ṣe pe àbókí ni mo mọ̀. Bó ṣe débi mo mọ̀. Bó ṣe wọnú reception mo mọ̀. Bó ṣe wọnú room ẹni mo mọ̀. Má parọ́ rárá, ṣó ti gbọ́? Jọ̀ọ́ nítorí Ọlọ́run, bàbá mi gbé owó yẹn. Kí ló ṣe náà? Máa wọlé lọ. Owó rẹ̀ yẹn. Jẹ́ kí wo àbó sí èrè òkú máa pọ̀. Ìjọba wájú ọmọlúwàbí ó lè ṣe bí yẹn. Ó tó pọ̀ gan-an. Ah, Cafros, kìsì. Àwọn parọ́ òṣì. But bí mo ṣe wà yìí, mi ò gbọ́dọ̀ jáde kí n má pààyàn. Mi ò gbọ́dọ̀ jáde kí n má rẹ̀ jẹ. Àdéhùn tèmi nìyẹn. Bó ṣe wá wà, èmi kan ni máa pa ẹ́.
Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run sá. Apá ni ìbọn yẹn ti bá. Ó dẹ̀ ti ń respond to treatment.
Oh, okay. Màámi, wọ́n ní kẹ́ máa bẹ̀rù pé apá ni ìbọn yẹn ti bà, everything máa wà alright.
Ìgbà wà lálẹ́ rí.
Àánú ẹnu wọlé rẹ̀. Ẹ ṣe. Náà ilé ìjókòó báyìí, ẹ̀rọ máa pọ̀ jù.
Pẹ̀lú ọkọ mi Àríkẹ́, ló ń ṣàtì ẹ̀ṣọ́ tí ò jù báyìí lọ.
Ajá tó
Ẹlẹ́dàá mi ò ṣe ohun tó fẹ́ kórí mi ó burú o.
Àwọn ọmọ mi, mi fẹ́ rí wọn, mi fẹ́ rí wọn o.
Ẹ jẹ́ kán bọ́tà, kán bọ́tà, mi fẹ́ rí wọn àtọ̀.
Ẹ̀jẹ̀ sàn jáde. O ṣàárẹ̀ òṣì lẹ́nu àti tọ́ bọ́tà.
Ẹ ṣáà bọ́tà.
Ẹ̀gbọ́n ẹ̀kọ́ ni mo jẹ́.
Ẹ ṣáà bọ́tà.
Nonsense.
Ẹ bọ́tà.
Mi ò bọ́ta. Àbí mi ò dúró sí ẹ nígbà tó níṣòro.
Ariwo yín disturb àwọn patients tó wà ní ward. Kí ló ṣẹlẹ̀?
Ẹ má bínú jàre.
Ẹ ṣáà sọ fún wọn pé kán bọ́tà. Mi fẹ́ rí wọn, kán bọ́tà.
Kọ́ bọ́tà.
Kán bọ́tà.
Okay, gentleman, ẹ jọ̀ọ́ ẹ má bínú, ẹ wà mọ́.
Dókítà, ẹ máa wo ti yín ẹ̀gbọ́n ẹ̀ ní ẹ ṣàmọ̀ pẹ́ gbọ́n ẹ̀.
Mo mọ patient wa ni wọ́n. A lè máa ní patient wa lára since tó ti ní kọ́ máa lọ, ẹjọ́ kọ́ wa máa lọ, ẹjọ́ máa.
Lẹ ṣe máa já okùn ẹbí.
Ẹ máa fún wa ní ẹjọ́ ẹ máa No, á jẹ́ kó bọ́tà kalẹ̀ ṣiṣẹ́ wa, ẹ má bínú.
Kó bọ́ta lọ.
Kò sí problem.
Àríkẹ́, kí ló ṣe tó ṣe báyìí?
Mama, ẹ jọ̀ọ́ ẹ má bínú. Ariwo tó pa ẹ ti jẹ́ kẹ́yìn. Ṣé wàá okay báyìí? Alright, màá rán nọ́ọ̀sì kó wá rí oṣù tí gbọ́. Ẹ jọ̀ọ́ ẹ má jẹ́ kó pariwo mọ́, ẹ jọ̀ọ́ mọ́, wà very important.
Ẹ ṣe dókítà. Àríkẹ́, kí ni mo fi ṣe sọ́wọ́ ọ̀wọ́ náà? Ṣé òun ní kó gbèsè lè kó tún gbé dẹ́ta ni? Kí ló ṣe wọ ọmọ ìgbọ́n kó ló máa ṣàánú mi lórí ọ̀rọ̀ ayé ẹ̀ báyìí o? Ẹ̀gbọ́n ẹ̀ tó sọ di ní àtàn tí wò fẹ́ rí sójú yẹn. Kò má ṣiṣẹ́ kékeré ló máa gbèsè nínú ìgbésí ayé ẹ̀. Ìrìn àjò tó lọ gangan tẹ́lẹ̀ fi ṣẹlẹ̀ sí ẹ, ó ní nǹkan tó ṣe, ó ní tó sì ṣe.
Mọ́mì, ₦5,000 lélẹ̀ nínú owó tí mo fẹ́ fún yín.
Nínú 27,000 ya Tolú, mo dẹ̀ ṣàlàyé tí mo fẹ́ fowó yìí ṣe fún ẹ.
Mọ́mì, ẹ má bínú. Ẹ wò, ṣẹ́rí, kò sí owó kankan ní ọwọ́ mi. Eléyìí gan bẹ́ẹ̀ ṣàlàyé fún mi lánàá, mo táyé lọ hustle owó káàkiri, but 5,000 péré ni mo rí get, but mo wá fi dá yín lójú o. Láàárọ̀ ọ̀la, kọ́mọ yín tó travel, èmi lè máa kọ́kọ́ jírí.
Màá kó ìtókùn wá fún yín, ẹ jọ̀ọ́, ẹ mọ̀ pé mi ò kí ń ṣe báyìí. Ẹ jọ̀ọ́.
5,000 ní 27,000 naira. Ó dẹ̀ mọ̀ pé mi kì í sin wó.
Mo mọ̀ mọ́mì.
Ó mọ̀ pé owó ọjà tèmi náà ń rejọ síbì kan. N ò déńjọ́ yẹn tó ní kí n sáré yá ẹ kí n wá ní rárá kò sí. Ẹ̀rí ọkọ máa jẹ́. Àdìó, ọkọ mi káàbọ̀ kú àtàárọ̀.
Mọ́mì, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ má bínú. Èmi náà mọ̀ pé ẹ ní ìdẹ́ wà important. But tó bá di lọ́la, màá kó ìtókùn wá fún yín. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ó dà ọ̀.
Torí Ọlọ́run bá mi fọkàn sí jọ, máa retí ẹ láàárọ̀ ọ̀la jọ o. 5,000 127,000.
Ẹ èmi ti sáré sókè sáré sódò náà, so mo ti padà yá lónìí níbi iṣẹ́. Ilé tó ẹ máa wá bẹ́ẹ̀ ṣe máa kó fún tó máa. Èmi á máa mọ bí èmi ṣe máa yanjú ara mi. Wọ́n máa máa yọ nínú sálárì mi lóṣooṣù, so fóun tiẹ̀ kọ́kọ́ bọ́ nínú.
Àdìó, Àdìó ṣí ọkọ mi, ojú òní tí ẹ wò wá mi ní wá kankan nu yín tì lágbára Ọlọ́run wá tẹ̀gbọ́n ṣe fàbúrò ẹ̀dọ̀jọ́ ògbó. Ẹ sórí èṣù tó wá rò wípé òun wáyé yẹn lágbára Ọlọ́run èṣù oníríbi dúró sínú ìdílé mi.
Àmín o, àmín, àmín lágbára Ọlọ́run.
Mo ṣe ọkọ, mo dúpẹ́ ojú òní tiẹ̀.
Yes ma, yes ma.
Àmọ́ Àdìó, kí ni ṣé kí n sọ fún
Ẹ má sọ nǹkan kan fún ẹ má sọ pé mi ni ẹ sọ pé ẹ̀yin rí yáǹbì kan ni. Èmi á máa wá bí mi ṣe máa a máa yanjú ẹ̀, a máa yanjú ẹ̀. Ẹ máa wá bí a ṣe dá padà.
mo ṣe ọkọ mi, ojú mi tiẹ̀, wàá ṣoríire, mo ṣe bàbá mi, àwọn ṣe ọkọ mi.
Ṣàwọn kan lọ́lọ́, ṣàwọn kan ní tálíkà. Kí ló dé kò pín ká?
Mo ṣe rí ariwo tí ọmọ yín pa lẹ́ẹ̀kan ẹ̀, ó máa affect ẹ̀, kò ní jẹ́ kó respond sí treatment bó ṣe yẹ kó respond. Torí ẹ̀ mo ṣe sọ fún gentleman yẹn tẹ ní pé ẹ̀gbọ́n ẹ̀ pé kó máa lọ. Because gbogbo kí ni ìnáwó lẹ máa máa ná. So torí ẹ̀ mo ní.
Abẹ́ òrí. Òkùnkùn ṣú, ọ̀rọ̀ yìí ta kókó kò yẹ nìkan. Òkun yìí wá rúru, kò wá rúru. Sùúrù, sùúrù ló gbà, onísùúrù ló gbogbo.
Ọ̀rẹ́ àfà, ẹ̀ báwo ló ṣe wá pẹ́ báyìí náà? Tó dé mọ bí tá à lọ bóyá wà important sí.
Má bínú, má bínú. Èmi náà ń try láti rush ní, but àbúrò mi ló dá mi dúró díẹ̀.
Àbúrò ẹ̀ yìí fine gan.
Thank you, sir.
Ṣé o tí ì ní boyfriend báyìí?
Rárá, sir.
O sure? Ṣé tibítibí kọ́ ṣé wọ́n tí ì jáde?
Ah. Start, start.
Ẹ̀ẹ́ kí n dákẹ́ kí n dúró bí tí mo dé yẹn.
Ah, èwo ni sójà rèé.
Serious.
Wọ́n ní bẹ́ẹ̀gùn lẹ́ni ṣe ló yẹ ká máa rọ́jú. Torí bó ṣe ń rárá yẹ ló ń rárá ọ̀run. Bí ọ̀rẹ́ rí fẹ̀yìntì bí ọ̀rẹ́ làárí. Adẹ́ẹ̀dẹ́ ṣàwọn kan lọ́lọ́, ṣàwọn kan ní tálíkà. Kí ló dé kò pín kárí?
Ó believe pé àbúrò ẹ̀ máa lè ṣiṣẹ́ dáadáa sàn. Ló máa ṣe ìwọ ṣáà mú wọlé ìbábúrò tèmi ni èmi ti sọ pábúrò mi nǹkan tẹ́ bá ní kó ṣe ó máa ṣe.
Tèmi yé mi, ó yẹ ẹ́ sìn ohun kan tó yẹ kí n máa béèrè kó má di pé ó máa débẹ̀ tán sí story máa lọ change.
Kí ló dé? Ó ti ń tẹnu mọ́ kinní yìí jù gan jàre. Ṣé ká kúkú padà? Àbí?
Ọ̀gbẹ́ni wa tó bá fẹ́ padà kó padà, ṣé family mi ló ní problem ni àbí tiẹ̀? Mo fẹ́ help family yìí nìyà àbí kí ló ṣẹlẹ̀?
A ní problem. Situation ló kó wa sí. Èwo ni la ní problem?
Ẹ máa gbọ́ lecturer àti situation àti problem. The same thing, my friend. Problem is problem.
Ẹ yé béèrè mọ́, yé béèrè mọ́. Àti ní kiri èwo ni?
Tó bá parọ́ jù mo lè bínú kí n padà. Ṣé kí n padà gbà ẹ̀?
Ẹ padà kájọ máa lọ. Padà.
Wọ́n ṣe é gan mi fẹ́ understand ẹ̀ mọ́.
Ẹ̀jẹ̀ ìbí. Ẹ̀jẹ̀ ìbí. Ajá tó rí ní tẹ́lẹ̀ tó ń jùrù wọn gbọ́.
Phone mi check bank by account balance me right now, so there is nothing like alert. And me by alert, there is nothing can be done, okay?
Kì
So láti check your side.
Adìyẹ bá lókun owó
Bẹ́ẹ̀ ni ọ̀gá.
kòrókùn kò tún ra.
Ẹ bí ṣe ń jẹ́
Kìsìlò.
Chief chief.
Kìsìlò.
Chief chief.
How are you?
Iṣẹ́ yẹn gangan nìyẹn. Èyí.
Eh? Òwú ibẹ̀ ò ṣe bẹ́ẹ̀. My dear, how are you?
Fine sir.
Ẹ kí ni orúkọ títí ẹ?
Abibat.
Abibat. Ah! Orúkọ ńlá ni ẹ o. Ṣé Kingsley ti sọ nǹkan tó wá?
Ah, ṣí mo ti já sí gbogbo everything. Ẹ má para sẹ́yìn mọ́, every ètò ti tòun sí kẹ̀kan yé yín.
Jagunlabi.
Chief chief. Ẹ̀yin ló jẹ́ bẹ́ẹ̀ ẹ mọ̀.
Anyway, sorry, wo gbogbo àlàyé tó ṣe fún ẹ bẹ́ẹ̀ gangan ni o. Tó bá dẹ̀ ti ṣe nǹkan tán ní kó wá ṣe ń bì, kò sí problem fọmọ Ọlọ́run. Owó gidi ni màá fún ẹ.
Mo gbé bọ́dí ẹ̀rí yẹn ń sìn.
Ẹ́ o gbọ́, o lè gbé bọ́dì.
Bẹ́ẹ̀ sà.
Ah, ọmọ ńlá ni ìwọ ọmọdé.
Ó yẹ kẹ́ mọ̀ pé mi náà ń mẹ́ṣà, ó yẹ kẹ́ mọ̀ pé mi ń ṣá.
Ẹ ó dàbí ẹ bá mú un wọ yàrá.
Ṣé Stamford Bridge ní kí n lọ ní àbí Emirates?
Ìwọ ló mọ̀.
Ẹ wà wá yá.
Yàrá tó wà láìpẹ́ ẹ lọ dúró dè mí bẹ́ẹ̀. Mo ní fáyẹ́ǹsì sílẹ̀.
Bàbá o chairman. Yẹ́là. Síbẹ̀ bàbá mi.
Ẹ̀yìn ilé wọn lára. Àyà.
Fine sir.
Báwo ni wá má ṣe yọnu, má ṣe yọnu.
Fine sir.
Orí ìjókòó ló ṣe wà ní. Bọ́ síbí. Máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀. Ah! Wá. Èmi expect kò tí ì bọ́ṣọ, ó yá bọ́ṣọ ẹ̀.
Bọ́sọ̀ bí ti bá wọn.
Ah! Ṣé wọn ò sọ fún ẹ nǹkan tó wá ṣe ń bí ni?
Wọn ò sọ irú iṣẹ́ tí fẹ́ wá bá yín ṣe.
Ok, ó dàbẹ̀. Sórí tó bá ti bọ́ tọ̀pù ẹ̀, tó bọ́ ṣòkòtò ẹ̀ yìí náà, ẹ wàá mọ irú iṣẹ́ tá a fẹ́ ṣe. Ó yá, bẹ̀rẹ̀.
Ẹ jọ̀ọ́ sà, ọmọ kékeré ni mí, mi mọ nǹkan kan. Ọmọ kékeré ni mí.
Ah! Nǹkan tó dáa nìyẹn. Ọmọdé náà ni mo ní kán bá mú wá. Ó ṣáà ti mọ̀ wọ́n. Ipò ohun tí mo ní kán bá mú, ó yá bọ́ síbí, bọ́ síbí. Jáde síbí. Jáde ẹ̀ síbí. Ó yá bọ́ṣọ.
Òkùnkùn ṣú. Ọ̀rọ̀ yìí ta kókó kò yẹ nìkan. Òkun yìí wọ́n rúru káwá. Sùúrù, sùúrù ló gbà, onísùúrù ló gbogbo.
Bọ́ọ̀ mi ló ṣe rí.
Àyànpẹ́ dúdú gbà sùúrù.
A gbọ́dọ̀ dúró ká máa wo àwọn márùn-ún wọ́n máa fi àjẹ wá ni. Àrí jẹ, àrí mu, aṣọ gan Ọlọ́run ló ń ṣàánú wa ni, Ọlọ́run ló ń kó wa yọ ni. Bàbá rè wọ́n ti fò ṣánlẹ̀, wọ́n ti lọ. Màámi tó ń tajà wóróbo tó ń ta, a máa lọ gba àwọn wóróbo, a máa kó sí ṣọ́ọ̀bù. Tá a bá tún jàjà rí ta, èyí tó jẹ́ ká dáwó padà, a tún máa náwó yẹn jẹ ni. À ń jẹ gbèsè, àrèrè, àrójú owó. Tó bọ́rẹ̀ mi yẹn ṣe wá bá mi tó ṣàlàyé ọ̀rọ̀ yẹn fún mi pé ẹ bákan ni o, ẹ virginity kankan, mo ní à ọ̀rọ̀ ńlá ló sọ kalẹ̀ yìí o. Àbúrò mi dẹ̀kẹ̀rẹ̀ gbẹ́gbágbá ló dúró, wọn ì tí ì balẹ̀. Owó tó wá dárúkọ yẹn, mo ní à tí mo bá sọ fún ẹ gan, ìwọ gan máa rò ó pẹ́ẹ̀mejì pé ká lọ ṣe ní kíákíá ni. 500,000. Tá bá rí 500,000 bá ṣe wà yìí, kódà ó máa dàbí ìpáwàlà ní Nàìjíríà. Mo ṣe rò pé kí n bẹ́ẹ̀ sọ, kó jẹ́ wá wo, kò ń ṣe pé má nìyẹn ó ní nǹkan kan tó fẹ́ fi ẹ́ ṣe o. Kọ́ ni látọjọ́ tó ti dáyé, ó máa wọn olówó tán ti jayé, kò sí nǹkan tí ò tí ì jẹ tán nínú ayé. Kò pé nǹkan ẹyọ kan tóun ò tí ì ṣe ni kóun já ìbálẹ̀ ọmọbìnrin. Ni mo ṣe wò pé kó lọ ṣe ká rówó yẹn gbà, ká fi tún ilé ayé ara wa tò, káyé wa tiẹ̀ lè jọjú. Nǹkan tí mi ṣe o.
Ṣẹ́yìn mọ nǹkan tó fẹ́ fi virginity mi ṣe ni?
A ní wọn ò fi ṣe nǹkan kan, kò fi ṣe nǹkan kan, bàbá yẹn kò fẹ́ jẹ́ gbádùn ayé ni. Kókó ọ̀rọ̀ ọmọ tí ó ìtọ́kùnrin ìtì ìbàlẹ̀ ilé kóhun dẹ̀ balẹ̀ ó tán pín ní kò sí nǹkan kan mọ́.
Ẹ wò, ẹ jẹ́ kí n sọ fún yín, ẹ lè rí dùnnú mọ́ láti ara mi títí ayé máa fi parẹ́. Ìyá àgbàyà òṣì yìí.
Àbíbá, Àbíbá.
La ilaha illallah.
Àbíbá, ntótó yìí ló ṣẹlẹ̀ láàrin wa àtẹ̀gbọ́n láti ọjọ́ yìí tí mo dẹ̀ béèrè títí tó ọkọ̀ tó jẹ́ dásà fún mọ̀ kóbìnrin ni mí. Ta ló yẹ kó fọ̀rọ̀ lọ bí ò bá ṣe mi? Àfà, ẹ ráyè mi báyìí. Níjọ́ kìíní àná gbà tí mo bẹ̀ yín pé kí á bá mi pẹ̀tù sún ọmọ mi ní. Mo sọ́jọ́ ẹ̀ mo ń ṣe rí pé mo ti dáràn. Ẹ ní kí n má sọ bẹ́ẹ̀ mọ́. Ṣé ẹ rí pé mo dáràn báyìí?
Ìyá wa, ẹ jẹ́ ká gbà pé la mahalla lahu minal i'rab. Ó ti wà nú àkọọ́lẹ̀. Tọ́lọ́run bá ti ní pé báyìí ni nǹkan ó rí, kò sẹ́dá kankan tó lè yẹ ẹ́. Ẹ má jẹ́ àárí nírìí pò ní. Ẹ dákun torí Ọlọ́run, tẹ́ ẹ má ronú lọ bí tí ó yẹ kẹ́ ẹ ronú lọ. Àmọ́ Habibat, ó dájú o. Ọjọ́ kìíní àná bá a ṣe pè ọ́ rè, Àbíbá, kí ló ṣẹlẹ̀? Ó ní ìyá tó bí ẹ, ọ̀rọ̀ burúkú, ọ̀rọ̀ òṣì náà ń sọ. Ó ní àáfàá ń sọ̀rọ̀ òṣì. Abdulateef tó ti mọ́tà lẹ́ni tí ò sí láyé mọ́ oníkàkó sí lọ. Ìwọ́lẹ̀ wá padà wá pè wá pẹ̀tọ́ nǹkan báyìí ló ṣẹlẹ̀. Àtẹ́kùwà kùnà fàṣàrà ilà sọ́dẹ̀ yìí. Ó tiẹ̀ wá bẹ̀rù Ọlọ́run rárá, kò tiẹ̀ wá wò pé ìyá tó bí mi nì jẹ́ kí n fọ̀rọ̀ lọ. Ọmọ àlè yẹn ló máa ní ìyá láyé tí ó lóun níṣòro. Ọmọ tí ò gbọ́rọ̀ sóbi lẹ́nu ni. Gbogbo tó bá wò ó lè ṣe, kí ló dé tó ti pè wọ́n kó tó di pé di ọjọ́ èlé? Ẹni ó wá kú ń sìn, ṣó lè jí mọ́? Alẹ́ ni tó kú sẹ́, ṣó lè jí mọ́? Kò tiẹ̀ má wàá lè dáríjì. Ọlọ́run ọba tó dá wa yìí gan, inna Allaha gafuru rahim ni ọba tá à ń ṣẹ̀ tó já sí pé ó tún foríjìn wá ni. Kò tiẹ̀ wá wo ẹ̀jẹ̀ bí ìjẹ́ tó jẹ́ pé ìyá kan ló jọ bí yín, ẹ̀jẹ̀ bí yẹn kò tiẹ̀ wá wò kó fi foríjìn. Náà nísìnyí ó ti kú, kò ṣeé jí mọ́. Àtẹ́kùwà húnà fàṣàrà ilà sọ́dìrì. Anabi Muhammad sallallahu alayhi wa sallam ó fọwọ́ kan báyà báyìí, ó ní àtẹ́kùwà húnà fàṣàrà ilà sọ́dìrì. Ó ní ẹja bẹ̀rù Ọlọ́run, torí ìbẹ̀rù Ọlọ́run báyìí inú ọkàn báyìí ló ń gbé. Ohun tó ṣe kò tó. Ìyá wa, ẹ dákun torí Ọlọ́run, ẹ má jẹ́ àrípò náà kọ́ nǹkan ló pa á. Ohun tó àkọ́ ló gbé mọ́tò sójú ọ̀nà bọ́lọ́ǹbó ti wà nù àkọọ́lẹ̀ Ọlọ́run. Ṣé wàá rí gbogbo tó bá ti dé láyé tí máa ń jẹ́ bí àdánwò àbí tí ń jẹ́ bí tọ́lọ́run bá fi kàn yàn, tí ń jẹ́ bí ẹ̀kàn látọ̀dọ̀ lẹ jẹ́ ká gbà pé láwọn mahalla lahu mínà lè rọ́ọ̀mì àtọ̀dọ̀ Ọlọ́run ló ti wá. Ẹ dákun torí Ọlọ́run, ìyá wa, torí Ọlọ́run mo fà nábì rẹ̀ yín.
Ọlọ́run yọ̀ǹda ọmọ méjì péré fún mi. Wọn ò jọ́ta láti bẹ̀rẹ̀, wọn ò bára wọn ṣòro. Ọ̀tá ṣàdédé bẹ̀rẹ̀ lọ́sàn-án gan láàrin wọn, ṣọ̀tá títí táàbúrò fi rán ẹ̀gbọ́n ẹ̀ lọ sójú. Ẹ ráyè mi báyìí, kémi náà wá wò sùnsùn báyìí. Kí ni mo fẹ́ tẹ̀fẹ́ nú mi lọ́rùn? Kí wá ní mi ní dáríjì Àbíbá. Wọn alábíàmọ kì í ṣe bẹ́ẹ̀. Àbíbá fi ìbínú ó fi rán ẹ̀gbọ́n ẹ̀ lọ sọ́jọ́ àrèmábọ̀. Tábíbá ò bá bínú délẹ̀ pátápátá bó ṣe bí, kò ní lé ọmọ mi sẹ́nu kú òjijì.
Ìyá wa, títí yóò ní báyìí dáadáa ní báyìí àlùbáríkà Nábì Muhammad. Ẹ dákun, ẹ má ronú lọ bí tẹ́ ẹ ń ronú lọ. Ẹ tẹ́ má tún ronú lọ bẹ̀, yóò tún máa bà nǹkan jẹ́ nú ara ni. Kò lè jí ẹni tí ó ti kú mọ́, ẹni tó ti kú ti lọ. Àbíbá, ẹ dákun, ẹ jẹ́ ká gbà bẹ́ẹ̀. Ìyá wa, ó ní àtẹ́yìntòlẹ́kọ̀ọ́búrà fanadé dùá fàyínà ni mo á sọmú wálé mo tàkọ́rí wàyínà ni mo lábá ìdámọ̀ dàá wàyínà láàzízù ìdámọ̀ bọ̀tàkọ́rí. Ó wá ní tàfánà ó tàfánà ó jẹ̀mí à fàmámọ́ kúbirú wàbádùn jẹ̀mí à wàbádàlá kàbàrì.
Ẹ lè kú tọ́jú náà mà. Ẹ pẹ̀lẹ́ o, adúpẹ́ kókò jù báyìí lọ. Lágbára Ọlọ́run, ànírà burú mọ́. Mo kàn fẹ́ kẹ́ mọ kinní kan pé NGO tí mo dálẹ̀, ó ní reason tí mo fi ṣe NGO yẹn.
Mo fẹ́ máa empower àwọn èèyàn ni, mo fẹ́ máa fi ràn àwọn èèyàn lọ because ojú ti rí, ojú ti rí o, nǹkan tójú ti rí láyé yìí. Àwọn ẹlòmíín wà tó yẹ pé ó yẹ kó ti make it in life, but because wọn ò ríyàn tó lè assist wọn, ẹ understand? Ẹlòmíín ṣe wà lójú kan tó ṣe wà yẹn. First time tí máa rí òun, Abibat, oh my word, very brilliant girl, ó jáfáfá, ó as in ọmọ tẹ máa rí torí ó máa mórí èèyàn wú ni. Wọ́n wò pé ọmọ yìí ti bá assist ẹ̀ díẹ̀, mo sọ yìí pé òun náà jíyàn, adélè wà láyé rẹ̀, á lè jọ́gà rẹ̀ fún rẹ̀. Mo ṣe nǹkan tí mo ṣe yẹn. So ìgbà tó dẹ̀ rí bó ṣe rí yẹn, wọ́n á wò pé okay, jẹ́ kí n fi lọ́ọ̀yà gbàǹdì so a lè serious. Gbogbo àwọn percentage yẹn mo kàn ṣe fún just for her to be serious. So ìgbà tó dẹ̀ rí bó ṣe rí yìí, mo kàn wò pé okay, let it be. And one more thing ni pé mo ti confirmed lóòótọ́ pé àwọn amúrọ̀bà ló gbowó lọ́wọ́ ẹ̀. I actually confirmed that. So torí ẹ̀ mo ṣe rò pé let it go. So it's one of those things. What's the problem?
Uncle, ẹ sọ pé ọ̀rọ̀ ti lọ́ọ̀yà pé ẹ̀yin ìlú wọn ní bá wa ṣẹjọ́ mọ́.
Yes. No lawyer, no 10%, nothing. Everything forgotten. Ẹ má worry. Kò sí problem. Mo kàn fẹ́ kó jẹ́ pé kó lè mọ̀ pé owó olówó lówó yìí o. So wọ́n á lè ná dáadáa. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Olúwa ṣe gbogbo iṣẹ́ tí náà láṣẹ pé ẹ ní bàjẹ́, ẹ ní dààmú ọkú.
Àmín, àmín mà, àmín mà, àmín mà, àmín, àmín.
Ẹ wò, ṣe mo dúpẹ́ mọ́ bí mo ṣe lè dúpẹ́.
No problem. No, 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 it's okay.
Ẹ̀jẹ̀ ìbí.
It's okay. Let it go.
Ẹ ṣeun, mo dúpẹ́ sá.
It's alright. Don't worry.
Àdèmá ní nǹkan kò lè tó dé báyìí o.
Ọmọ mi, ẹ wò ó ní ká ṣáà máa gbàdúrà fún pé kọ́lọ́run tètè mú lára dá.
Wọ́n ní bẹ́ẹ̀gùn lẹ́ni ṣe ló yẹ ká máa rọ́jú. Torí bó ṣe ń rárá yẹ ló ń rárá ọ̀run. Bí ọ̀rẹ́ rí fẹ̀yìntì bí ọ̀rẹ́ là rí. Adẹ́ẹ̀dá ṣàwọn kan lólówó, ṣàwọn kan ní tálíkà. Kí ló dé kò pín kárí? Má sáré owó bọ́lá rẹ̀ jẹ́ o. Torí bá a ṣe wáyé fárí lárí. Ọjọ́ gàtẹ́ kò jọ gàtẹ́ fẹsẹ̀ méjì tìró. Ó fẹsẹ̀ méjì tìró. Ẹ̀jẹ̀ ìbí. Ẹ̀jẹ̀ ìbí. Ajá tó rí ní tẹ́lẹ̀ tó ń jùrù wọ́n ń gbọ́, wọ́n ń gbọ́, wọ́n ń gbọ́, wọ́n ń gbọ́ kí ló dé o. Adìyẹ bá lókun owó rẹ̀ olókun. Kòrókùn kò tún ra adìyẹ o. Ọ̀rọ̀ burúkú tẹnu ò lè sọ. Ọ̀rọ̀ ìdọ̀tí tẹ́tí ò lè gbọ́. Ẹni ọgbọ́njọ́ ọkùnrin ò jẹ́ ní